Afrospace TV, Africa to the world.
Adédàmọ́lá Olóyèdè, ọmọ bàbá Olómiyè, ṣóun lorúkọ tèmi ń jẹ́. Ẹ jẹ́ ń wá tì báyìí sápọ̀ ọ̀dọ̀ ẹni tí àjọ máa mú tí ó fi dùn tí gbẹ́gbẹ́ òfin kan sí láàárọ̀ yìí.
All right, I want to say a very good morning to all our listeners, wherever you are listening to our live broadcast. Especially edition, we have a special guest in the studio that will be talking this morning. And of course, that's why we have the English version of Jen Witemi on the belt this morning. My name is Lekon, and I would like to say a very big thank you again for tuning in this beautiful morning. Hope you are home and hope you are staying safe. So as we continue on the show, we'll first go, so before we tell you who our guest is, we'll first go into the papers to tell you what we have on the headline before we even try to tell you who's in the studio as at this time. Then once we're done with the papers, then we'll let you know what the big fish is in our studios and why we decide to have an English for Jen Witemi this morning. Damola?
Bí ó ṣe àkọ́kọ́ nínú ìwé ìròyìn tí ń bẹ lọ́wọ́ mi láàárọ̀ tòní, mo ní ìwé ìròyìn The Nation lápò ọ̀dọ̀ tèmi ní àyín. Lára àwọn àkòrí tó sì ń bẹ ń bẹ̀, àkọ́kọ́ ọbẹ̀ ló pé mi ò kàn pé kí á lọ rèé tún tẹ àwọn owó orílẹ̀-èdè wa Nàìjíríà jáde. Ta ló sọ̀rọ̀? Olóyè Bọ́lá Ahmed Tinubu ló ṣàlàyé. Ojú ìwé kẹjọ ìwé ìròyìn The Nation nìyẹn òun sì na fọ́dà ara kalẹ̀ sí. Bákan náà, láti bí ni mo ti gbọ́ tí ọ̀rọ̀ jáde sẹ̀ wípé kí ni wọ́n máa bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ láti ilé, bó tilẹ̀ jẹ́ pé mo ti ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Ta ló sọ̀rọ̀? Abba Kyari òun ló sọ̀rọ̀, bó tilẹ̀ jẹ́ pé ó ń bẹ lẹ́kọ̀ọ́ níbi tó ti ń gba ìtọ́jú lásìkò tá a wà yìí. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní Àkúrẹ́ lórí tó fa bí nǹkan ti ṣe láǹfààní àti tẹ̀yìn yọ lórí ojú ọ̀nà àti àwọn ilé tó dà wó lásìkò tá a wà yìí, ojú ewé 37 inú ìwé ìròyìn The Nation nìyẹn náà wà. Bẹ́yìn ò bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, ní nǹkan àná bí aago 7 ní ààrẹ Muhammadu Buhari bá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ tán sọ tí The Nation sì fa kò mọ́ òkun ẹ̀yọ́ síbí ni pé ìpínlẹ̀ Èkó, Àbújá àti ìpínlẹ̀ Ògùn ni ó ti wà ní títì pa báyìí fún ọjọ́ 14 gbáko látàrí àti mójútó bí nǹkan ṣe ń lọ lórí àrùn eléyìí tí ó ti wá ń di tọ́rọ́ fọ́nkálẹ̀ lásìkò yìí, kí Ọlọ́run Ọba kó déwọ́ rẹ̀ kó dínkù lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn ìròyìn tó ṣẹ́kù ń bẹ̀ á máa mú lẹ́yọkọ̀ kejì bí àsìkò bá tó látọ̀dọ̀ tí a ní àyín.
Yes, thank you so much, Demola. I have the Punch newspaper with me, but the screaming headline on the front page of the Punch newspaper is Buhari locks down Lagos. And of course, Ogun, Abuja cases reach 111. And then it has this writers, the federal government 14 day stay at home order begins 11 p.m. today. And that's referring to Lagos and Ogun State. UCH CMD Provost NIS boss test positive for coronavirus. "I will be in Lagos this week. Be back soon," says Abba Kyari. If you go to the top strip of the Punch newspaper, it's a screaming one that says petroleum imports marketers raise concern over dollar shortage. And just beneath the script is senators donate half salaries to slash National Assembly budget. Soldiers attack Punch van, stop newspaper from South South. And lending deposit ratio, bank loans rise to 2.35 trillion naira. And these are some of the stories from the Punch newspaper. Let's get back to the Nation newspaper again. Demola.
Lára àwọn tó ṣẹ́kù ń bí gẹ́gẹ́ bí àkòrí tí mo rí, wọ́n pé owó bílíọ̀nù 100 náírà tí ṣe owó ìtọ́jú eléyìí tí àwọn èèyàn rí, wọ́n pé ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà yìí fẹ́ gbé gbèdéke lé owó yíyá, ìyẹn ₦2 billion, púpọ̀ ju àwárí rẹ̀ rí pé wá tí ẹ fẹ́ yáwó tán yányán, ₦2 billion. Mo rí lẹ́yìn náà nínú ìwé ìròyìn The Nation tí ń bẹ lọ́dọ̀ mẹ́. Tinubu náà ló ti fi owó ₦200 million sílẹ̀ kí wọ́n lè fi dènà àrùn tí ń lọ lásìkò tá a wà yìí. Wọ́n tún bẹ̀rẹ̀ sí ní máa ti àwọn ààlà eléyìí tó wọ àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan lásìkò yìí, bí àwọn èèyàn ó ṣe máa ṣe kí ni pé ẹ jókòó lé yín kí ẹ sì máa fi òye gbé bí nǹkan ti ṣe ń lọ. Ọ̀pọ̀ àwọn èèyàn rèé, wọ́n ní ọ̀gá immigration, ọ̀gá ní ilé ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn òyìnbó ti UCH, àwọn náà wọ́n ti ṣe ìwádìí, wọ́n sì ti rí i pé tọ́ àrùn coronavirus ń bẹ lára tiwọn náà. Wọ́n pe Dangote, gómìnà Niger àti àwọn mínísítà, pàápàá jùlọ mínísítà FCT, wọ́n gbà tán ṣe àyẹ̀wò fún wọn.
Àwọn negative ló padà bá dé látọ̀dọ̀ tiwọn. Tó adébíyíṣẹ́ má ṣe àgbà ọlẹ́lẹ̀ yín àgbà pé irú onítọ̀hún, ṣùgbọ́n kó tó di páàrin jìnnà sọ́wọ́ iwájú, ẹjá padà sí apá ìbò lọ́dọ̀ wọn lọ́hùn-ún.
Okay, remember I'm still with the Punch newspaper. We're going to the bottom strip of the newspaper right now. It says custom stray bullets kill students, injure 15 in Ogun. Explosions. Gani Adams suspects foul play, demands probe. Oyo Task Force impounds 22 vehicles at clubhouses. Elders tackle Obasanjo over ex-residences donation as isolation center. Hoodlums butcher photographer, injure Lagos monarch, others. And lastly from the Punch, Osinbajo, Atiku, Sanwo-Olu, others hail Tinubu at 68. But there's a big, gigantic picture on the front page of the Punch newspaper that says a COVID-19 test and isolation center being built by Access Bank and Aliko Dangote Foundation in partnership with the Lagos State Government at the Gbagada General Hospital, Lagos. And these are stories from the front page of the Punch newspaper. It's Jen with me this morning, and we're having it in Yoruba and, of course, in English.
Tó látàpá bí ẹjẹ́ àtàrà ṣàṣà bọ́ síbi tá à ń lọ gan nísàn, àlejò wa nínú kulu láàárọ̀ tòní tí wọ́n jẹ́ kọmíṣánná fún ètò ìròyìn àti àṣà tó fi mọ́ ìrìn àjò afẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí a ní àyín, àwọn náà ti láǹfààní àti wà nínú kulu pẹ̀lú wa. Èmi ò ní dárúkọ wọn, ẹnu oníkan báyìí náà pé àti ń gbọ́ pọ̀n. Fún díẹ̀ yìí máa tarí ẹ̀ sọ́dọ̀ wọn pé ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀, ẹ bá ń kí gbogbo ọmọ Nàìjíríà, kẹ́ ẹ sì dá orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, kẹ́ ẹ sì jẹ́ ká mọ̀ yín ní tán tán tán.
Ẹ ṣé atọ́kùn, ẹ káàárọ̀ o. Ẹ̀yin èèyàn wa nílé, ẹ káàárọ̀ o. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín tí ẹ ti mọ̀ bí ẹ mọ owó náà ni, Ọ̀mọ̀wé Wàsíù Ọlátúbọ̀sún, alákòóso ìròyìn, àṣà àti ìrìnàjò afẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Okay, we say good morning again in our studios. Probably just heard his name in Yoruba, but then he's definitely going to be telling you who he is as far as in our studios and exactly who he is for Oyo State. Good morning again. Thank you so much for honoring our invitation. But our listeners in English would like to know exactly who we have in the studio.
Thank you very much, my brother. My name is Dr. Wasiu Olatubosun, the Honorable Commissioner for Information, Culture and Tourism, Oyo State.
Thank you so much for being here. So you're home. I want to say thank you again for tuning in. All we need you to do at this time is sit back, relax, have a pen and paper, jot down the pointers from him, and of course, keep your phones ready for you to ask your questions. But then we'll kick off in Yoruba.
Láti bí gẹ́gẹ́ bí olùkọ́ mi ti ṣe sọ, ẹ̀yin wá báírò, ẹ wá pépà, ẹ kọ àwọn nǹkan kan lẹ̀, ẹ jẹ́ kí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín wà ní sẹpẹ́, torí básìkò bá ti tó ẹ láǹfààní àti pè. Ṣùgbọ́n wákàtí kan àkọ́kọ́ táwọn ó lò ń bí lọ́dọ̀ wa ní àyín ìbéèrè ó ti mọ lọ sọ́dọ̀ kọmíṣánná. Tọ́ kò sí nǹkan méjì tó jẹ́ ránṣẹ́ pè yín ju pé ìgbésẹ̀ àti ojútùú eléyìí tí ń lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí a ní àyín, pàápàá jùlọ láti lè dènà àrùn coronavirus eléyìí tí ó ń da gbogbo ayé láàmú lásìkò tá a wà yìí. Kọmíṣánná, ẹ jẹ́ n kọ́kọ́ ti bí bẹ̀rẹ̀ pé níbo ni nǹkan dé dúró báyìí pẹ̀lú ojú tí ẹ̀yin fi ń wo nǹkan lásìkò tá a wà yìí láti ọ̀dọ̀ ìjọba, pẹ̀lú bẹ́yìn ti ṣe rí àti bẹ́yìn ti ṣe mọ̀, níbo ni nǹkan dé dúró báyìí lórí àrùn coronavirus?
Ẹ ṣé gan. Àrùn burúkú ni àrùn yẹn. Ó dẹ̀ bà ní lọ́kàn jẹ́ púpọ̀ wípé àsìkò tí ó wáyé, àsìkò tí ò dára. Ó sì yẹ kí àwọn olóyìnbó máa ń pè kíní kan ní sober reflection. Ó bẹ̀rẹ̀, àrùn tó jẹ́ pé ó máa ń bẹ̀rẹ̀ ní lẹ́yọ̀lẹ́yọ̀ ni, tí ẹ bá fi máa rí bí ìgbà tó máa ṣe díẹ̀, yóò ti máa roll ní thousand thousand. Ẹ jẹ́ n fún yín ní àpẹẹrẹ. Ní ìgbà ní nǹkan bí February 21 ní àwọn orílẹ̀-èdè tó ti bẹ̀rẹ̀ gangan lágbàáyé tá a mọ̀ sí ní China. Nígbà tó bẹ̀rẹ̀, kò sẹ́ òǹkálùkù ń wò wípé China ni, bóyá nítorí ekòló tí wọ́n ń jẹ, bóyá nítorí kinní kan.
tìbí àti Tọ̀hún.
So ṣùgbọ́n nígbà tí ó fi máa ra ṣe díẹ̀ tó máa di February 21, àwọn Italy, ẹyọ 21 ni wọ́n ní.
tó test positive. Ìgbà tó fi máa di March 27 níjẹta sí ìjẹta, wọ́n ti ní àwọn tó ti test positive wọ́n jẹ́ 89,498. So ẹ rí i pé láàrin oṣù kan òun ni wọ́n ti wọ, ó gbéra láti 21 Ogún àtẹyọ kan.
21. Ẹgbẹ̀rún ti wá gbé ẹgbẹ̀rún pọ̀n.
Ó wá di ẹgbẹ̀rún lọ́nà 96. So ibi tẹ́ ti mọ̀ pé kíní ẹ̀ lágbára. United States yún ìlú Amẹ́ríkà, ní February 21 yẹn náà, gbogbo àwọn tí wọ́n rí ń bẹ̀ kò ju 16 lọ. Ṣùgbọ́n nígbà tí ó fi máa di ìjẹta, ó ti di àwọn tí wọ́n ti rí ń bẹ̀ jẹ́ ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún àti mẹ́tàdínlógójì, 100,000, 100,037. Ní ìlú Faransé, nígbà tí ó bẹ̀rẹ̀ ní nǹkan bíi February, ní February 26 ló dé ìlú tiwọn.
lọ́dọ̀ Tiwọn lọ́hùn.
Èèyàn 18 péré, 18 ni wọ́n rí. Ṣùgbọ́n nígbà tó fi máa di ìjẹta, ó ti lé iye àwọn tí wọ́n ti ní, ó jẹ́ 28,954, that's 32,964 èèyàn ló ti mú láàrin oṣù kan.
Ló ti ní.
Now, tẹ́ ẹ bá wá lọ sí Germany, 20 on the February 26 ni wọ́n kọ́kọ́ àwọn Ṣàkíyèsí, èèyàn 18 náà sì làwọn náà ní.
làwọn ṣàkíyèsí ẹ̀.
Ṣùgbọ́n nígbà tó fi máa di ìjẹta, ó ti di ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta ọgọ́rùn-ún kan àti méjìdínlọ́gọ́rin, that is 50,178 cases òun ni wọ́n ní níbẹ̀ yẹn. Ní Spain, tó jẹ́ wípé ní February 27 ló dọ́dọ̀ wọn, èèyàn márùn-ún péré ni wọ́n rí Làwọn kẹ́fín.
làwọn kẹ́fín.
Ṣùgbọ́n nígbà tó fi máa di ìjẹta, ó ti di ẹgbẹ̀rún méjìléní ọgbọ̀n ọgọ́rùn-ún mẹ́ta àti méjìlélọ́gbọ̀n, 32,332 láàrin oṣù kan. Ní South Africa, ní tọ́jọ́ mọ̀ ìyá wa ń bì nítòsí ń bì, March 1 ní ó dọ́dọ̀ wọn. Láàrin March 1 títí di 27, that's láàrin ọ̀sẹ̀ bíi 3, láàrin gbà ó dọ́dọ̀ wọn, case ẹyọ kan, ẹnìkan péré ló test.
Wọ́n Suspect.
Ṣùgbọ́n nígbà tó fi máa di àárín ọ̀sẹ̀ 3 yẹn, ẹni tí ó wà ní South Africa ti jẹ́ 1,170, 1,170. So tẹ́ ẹ bá wo kínní, ẹ rí wípé bí mo ń láti ṣàlàyé kínní so that àwọn èèyàn wó fi mọ̀ wípé kì í ṣe ẹni tí a lè fojú tẹ́ńbẹ́lú. Àìsàn tí ó jẹ́ pé iná tó ń jó Nínú ẹ̀rùn ni tí ó mọ bù kẹ̀kẹ̀kẹ̀ ni.
iná inú ẹ̀rùn ni.
So tó wá tún jẹ́ nínú pápá. So àrùn coronavirus yìí kì í ṣe tí a lè fojú tẹ́ńbẹ́lú rárá. Kí wọ́n wá máa wò níwò wípé àṣebíjọba ni ilé ìkọjá ọ̀rọ̀ ìjọba o. Tẹ́ ẹ bá wo gbogbo àwọn orílẹ̀-èdè àgbáyé tí mò ń pè yìí, àwọn tó jẹ́ pé tí nǹkan kan bá fẹ́ ṣe, tí nǹkan kan bá ṣe ọmọ ìlú wọn ẹyọ kan, wọ́n lè pa odidi orílẹ̀-èdè kan run nítorí ẹ̀. So wọ́n wá lajúlẹ̀ gbogbo oríṣiríṣi tó jẹ́ pé tí àwọn olórí wa gan bá tiẹ̀ fẹ́, tó bá fẹ́ tẹ̀ wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, ibẹ̀ wọ́n sá lọ. Ó wá di wípé láàrin oṣù kan, thousand wá ń gbé thousand, thousand wá ń gbé Thousand nù míì, wọ́n sì lajúlẹ̀ báyìí, àwọn ọmọ wọn yẹn dẹ̀ ń kú, wọn dẹ̀ lágbára tí wọ́n lè ṣe sí.
níbẹ̀.
So èyí tó fi hàn wípé àtọ̀tún ìjọba ní tí ó ṣe, aráàlú náà ní tí ó ṣe. So ní ti ìjọba, torí ìbéèrè tẹ́ béèrè nìyẹn, ṣùgbọ́n tí n bá kàn déédéé sọ ní gbunduku, ó lè má yé àwọn èèyàn, wọ́n lè má mọ ní tí à ń sọ̀rọ̀ lé lórí gangan. Tẹ́ bá wo nígbà tí ó bẹ̀rẹ̀, tí àkọ́kọ́ gbúrò ẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, Ẹni tó ń bọ̀ láti ìlú òyìnbó tó ya Ọlọ́run ṣògo, tó lò bí ijọ́ mélòó kan bẹ̀, kì í ṣe hòtẹ́ẹ̀lì, nítorí mo ní láti fi àsìkò ikọ̀ rẹ̀ tẹ̀, kì í ṣe hòtẹ́ẹ̀lì kankan ni wọ́n dé sí.
Kì í ṣe ilé ìtura.
Ilé gbígbé ni wọ́n dé sí. Wọ́n dẹ̀ ó dẹ̀ lọ bí ijọ́ 10 àbí nǹkan kan bẹ̀ kí wọ́n tó máa gbéra lọ sí Èkìtì. So ìgbà tí ó dé Èkìtì ni ó kú. Wọ́n dẹ̀ test, wọ́n rí wípé àwọn mẹ́ta ni: ẹni tí ń tọ́jú ẹ̀ àti driver. Ẹni tí ń tọ́jú ẹ̀, wọ́n rí pé ó negative, ṣùgbọ́n driver ó positive. Àwa rí wípé driver yẹn náà dẹ̀ ní ibi tó ń gbé kò jìnnà sí ibi tí Tí wọ́n ti kúrò yẹn.
wọ́n ti kúrò.
So àti kìíní yẹn ti ṣẹlẹ̀, kó tó di pé yóò ṣẹlẹ̀ tá a ti kọ́kọ́ ń gbọ́ ní February yẹn, ó ní ìjọba gómìnà wa Ṣèyí Mákindé ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lé lórí pé òkè òbó láyé ṣe o, àti ẹ̀ ń sáré pé kó má wọ̀ Ọ̀yọ́ ni.
Láì mọ̀ pé.
So sẹ́mọ̀ yìí pé àwọn àgbàlagbà máa ń sọ wípé nítorí afẹ́fẹ́ tá a wà, wọ́n ní tẹ̀yàn bá lóun ò ní ṣe kinní kan pẹ̀lú ìyàwó àsopà, tí ìyàwó àsopà, tí àsopà bá lọ ṣe nǹkan kan pẹ̀lú ìyàwó èèyàn kọ́, tẹ̀yàn bá ní wípé òkè o, òun fẹ́ dáàbò bo àwọn èèyàn òun, tí àwọn kọ̀lọ̀rànsí bá lọ kó ìkókúkò wá ńkọ́?
Kíní yìí wá.
So bí wọ́n ṣe nígbà tá a wá gbọ́ yẹn, àwa bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n wá kó àwọn tí wọ́n lọ sí ibi tí kinní yẹn ti ṣẹlẹ̀ ní Ọlọ́run ṣògo. So wọ́n lọ síbẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́. A rí wípé ibi tí ó dé sí yẹn, omi tí wọ́n mú ń bẹ̀, iwájú ilé ẹni tí wọ́n dé sí, ó ní gbogbo àwọn ará àdúgbò ti ń pọ́n.
Náà ti pọ́n.
So èyí tí ó fi tí a ní látà gbọ́dọ̀ fojú kékeré wò, wọ́n á kó gbogbo àwọn oníṣẹ́ ìwòsàn àti oníṣẹ́ ìṣègùn wa lọ síbẹ̀ tí a mọ̀ pé surveillance team. Wọ́n lọ wo gbogbo ẹ̀. So wọ́n dẹ̀ rí wípé, ṣe mọ̀ pé látìgbà tó ti ṣẹlẹ̀ sísìn, ọjọ́ 14 ni tó bá wà lára èèyàn tí ó ti jáde.
yóò fi jẹ Jáde.
So wọ́n rí wípé a monitor wọn lásìkò gbà yẹn. So a rí wípé mo lè fi gbogbo ẹnu sọ wípé àwọn gbé tègèdè ní Ọlọ́run ṣògo, wọ́n fi kàn fi ọkàn balẹ̀ pé kò sí problem pẹ̀lú. So nígbà tó tún wá yá, ẹ rí wípé àrùn yìí, àrùn ìlú wọ́n gbé wá láti ìlú òyìnbó, ṣùgbọ́n kò mọ kì í bọ̀wọ̀ fún ẹ̀yà, ẹ̀sìn, ọjọ́ orí.
Kì í bọ̀wọ̀ fágbà. Kò bọ̀wọ̀ fún lówó, bẹ́ẹ̀ ni ò bọ̀wọ̀ fún tálíkà.
So bí àwọn tó wá lọ ìlú èbó, bí wọ́n tún ṣe dénú, ó ní tiẹ̀ tó wà ní Bódìjà. So bóun ṣe rí ntọ́lọ́run tiẹ̀ tún fi ṣe ni wípé wọ́n jẹ́ nìkan tán kàwé, ká sọ pé kì í ṣe ẹni tó kàwé ni, òun kàn máa sọ wípé kó ń dúró lé òun, kó ń sára mọ́ dọ́gbọ́n sí ni, ojú máa tì. Ṣùgbọ́n fúnra ara wọn náà ni wọ́n sáré pè wá, and ojú ẹsẹ̀ náà ni a dẹ̀ ti lọ ṣe test. Nígbà tí test dẹ̀ dé, ara tí ó tó jẹ́ kí kinní yẹn lọ já díẹ̀ òun ni pé ní Nàìjíríà, ibi mẹ́ta péré ni wọ́n Àyẹ̀wò ẹ̀jẹ̀ yẹn, èyí tí ó burú gan.
láti lè ṣe àyẹ̀wò.
So ẹ béèrè pé kí ni à ń ṣe lé lórí. So ńgbà tí wọ́n gbé ẹ̀jẹ̀ lọ, kó tó di pé ẹ̀jẹ̀ ó dé Èkó, wọ́n gba ẹ̀jẹ̀ ní nǹkan bí aago 7 kọjá. Kó tó di pé ẹ̀jẹ̀ ó dé Èkó, aago 5 àbí nǹkan ló tó dé Èkó níjọ́ yẹn. Ó wá tún lo almost odidi ọ̀sẹ̀ kan kí result tó dé.
Wọ́n tó ṣe Àyẹ̀wò padà.
Kì í ṣiṣẹ́ bí àwọn yẹn, torí wípé ibi tí wọ́n ti ń gbẹ ẹ̀jẹ̀ pọ̀.
Tó ti wá ń ṣàyẹ̀wò ń bẹ̀.
Gbogbo ilẹ̀ Yorùbá, South West State, òun ni wọ́n ń gbé ẹ̀jẹ̀ lọ bẹ̀. So tó bá ti ń dé, wọ́n máa lọ tòní títí tí ó fi kàn. So ló fi pé ọ̀sẹ̀ kan. So ńgbà tá a wá rí gbogbo bí kinní ṣe ń lọ, olórí wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnà Ṣèyí Mákindé, wọ́n wá dá ìgbìmọ̀ kan lẹ̀, wọ́n ń pè ní task force, wípé a gbọ́dọ̀ máa sọ pé àmọ́ dúró wípé òkè wọ́n máa gbé fáìlì lọ báyìí, wọ́n máa gbé fáìlì lọ báyìí, kó tó di pé wọ́n ṣe nǹkan bá fẹ́ ṣe. Ntí ẹ jẹ́ kí ìgbìmọ̀ yìí, wọ́n ń pè ní ìgbìmọ̀ amúṣẹ́yá. Ìgbìmọ̀ amúṣẹ́yá yẹn, wọ́n wá sọ fún Ministry of Health pé wo kọ́kọ́rọ́ ilé owó ni, Nítorí bá òun ò ní wípé òun ò fẹ́ kí ẹ̀mí ẹnìkan láti Lórí àrùn yìí.
kó bọ́ lórí àrùn yìí.
Gbogbo tí ó bá gbà, àwọn ready láti ná lé lórí, ṣùgbọ́n a gbọ́dọ̀ get result. So àwa wò pé ok, a nídìí láti wo, wọ́n ní ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn la fi ń wò. Ṣé a máa lọ gbé ẹ̀jẹ̀ lọ sẹ́kọ̀ọ́ náà, yóò máa lu ọ̀sẹ̀ kan? So àwa ní ó yẹ ká ní diagnosis center nìbàdàn. UCH wá ní àwọn ní building, ṣùgbọ́n kò sí Equipment.
equipment.
The equipment.
Wọ́n máa ní òkè, tó bá jẹ́ pé irinṣẹ́ tẹ́ lò ní ẹ̀ẹ́dẹ̀lẹ́ tí agbọ́ngbọ́n pé kí àwa sáré ṣe tiwa, ṣùgbọ́n torí pé àwọn ti bẹ̀rẹ̀ processing àti fún, nítorí bó bá dà á lẹ̀, kìí ṣe pé ẹ̀jẹ̀ adìẹ lọ fẹ́ lọ gbà ń bẹ̀ ni wọ́n fẹ́ máa test ń bẹ̀, ọ̀ pé wọ́n fẹ́ máa test malaria kọ́ ni wọ́n fẹ́ máa test. Ó lójú tó gbọ́dọ̀ wà ń bẹ̀, and kí test yẹn lè bá a jẹ́ àtẹ́wọ́gbà káàkiri gbogbo àgbáyé, ìgbéléwọ̀n kan ti wà tí wọ́n gbọ́dọ̀ máa tẹ̀lé. NCDC gbọ́dọ̀ certify rẹ̀ kí World Health Organization tó gbà wọlé. So àwọn àtàmọ̀nà kan ti wá wà tí wọ́n gbọ́dọ̀ tẹ̀lé, èyí tí UCH ti apply fún, ṣùgbọ́n nígbà tí kò sí owó tí wọ́n fi ṣe gbogbo kinní yẹn, Ẹnjìnà Ṣèyí Mákindé wá dáhùn pé bá a ṣe ń sọ̀rọ̀ yẹn o, gbogbo ohun tó bá máa ná Ọ̀yọ́ State, òun fẹ́ make sure pé òun gbé. Bí wọ́n sì ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Mo fẹ́ fi dá gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ lójú pé láti àná lọ.
Àná ọjọ́ ìsinmi Sunday.
Yes, ó ní gbogbo ohun tí wọ́n fẹ́ béèrè ń bẹ̀ parọ́, gbogbo ohun tí wọ́n fẹ́ ń bẹ̀.
Tán nílò.
All the equipment that is needed.
Needed. And in fact, alẹ́ ìjẹta ó ní NCDC ló confirm wípé àwọn ti ní center míì ní Ìbàdàn.
everything is on ground. Beautiful.
So kò ní ìdí kí gbogbo àwọn Ọ̀ṣun, Èkìtì kí wọ́n máa wá sẹ́kọ̀ọ́ mọ́, wípé UCH ni.
Èkìtì. Ká máa bọ̀ Ìbàdàn.
So bet n tó wà nílẹ̀ ni wípé priority wọ́n gbọ́dọ̀ fún ìpínlẹ̀ Ọ̀yọ́. So èyí tó fi hàn wípé ìyẹn ti dúró báwọn. Lẹ́yìn ìyẹn, àwa wò wípé even bá bá test tán, ibi tí wàhálà ti máa ń wà kò ní wípé ok, kó ṣe isolation, o lè wà nílé ẹ̀ kó fúnra ẹ̀ ní self isolation pé ok, mo fẹ́ gbélé fún odidi ijọ́ 14. Ṣùgbọ́n tó bá ti di ijọ́ 14 yẹn, tí o bá tí àwọn àpẹẹrẹ kan bá ti ń yọ kó tó di ijọ́ 14, ọ̀ tó bá ti ń pé ijọ́ 14 yẹn, wọ́n gbọ́dọ̀ lọ ṣe test fún ọ. Tí wọ́n bá lọ ṣe test ní ìsìn, tí wọ́n bá ṣe test yẹn ní ìsìn, instead tí fi ń lo bí ọ̀sẹ̀ kan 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 yẹn, wákàtí 8 péré ni ó lò ni wọ́n fi rí result. Tí wọ́n bá ti wá ṣe, tó bá ti lè positive, o ò lè wà nínú ilé rẹ mọ́, even bó bá ní.
So that means you have to be at the isolation center.
Exactly. So now, isolation center mẹ́ta la ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìkan ní Agbami, that is tó wà ní Jericho nbí. Ìkan ní UCH. And ìkẹta ní LAUTECH. Bẹ́ẹ̀dì 10 ló wà ní TB, 10 náà ló wà ní UCH.
UCH.
Tọ̀hún yẹn bíi márùn-ún àbí nǹkan. So ẹ rí i pé gbogbo ohun tó wà nílẹ̀ yìí kò ká nǹkan kan rárá. So ibẹ̀ ni ìgbìmọ̀ ti wá jókòó, ìgbìmọ̀ amúṣẹ́yá wa sọ pé òkè, Ọlọ́run má jẹ́ ká rí láburú. A gbọ́dọ̀ sọ pé ńgbà láburú bá dé òní á So ẹ jẹ́ ká wò wípé òkè, tó bá tiẹ̀ wá lọ jẹ́ pé a lọ níbi 100 kọ́, kí ló máa ṣẹlẹ̀?
A ṣẹ̀ máa sáré. Ọ̀nà wo la fẹ́ gbé gbà?
So ní wọ́n fi wá mú owó, wọ́n gbé kalẹ̀ wípé hospital tó wà lólódó, kí wọ́n kúfẹ̀ẹ́ kan kan fi ṣe isolation center.
fi ṣe
Okay, so making four now.
Making four. So òun wá ló tóbi jù. So ńgbà tí a dẹ̀ débẹ̀ yẹn, gbogbo ibẹ̀ yẹn ò tiẹ̀ dá rárá, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí ni, ṣùgbọ́n The structure.
That's the structure.
So níta wá ṣe ni wípé gbogbo tí wọ́n láwọn nídìí ńbẹ̀, ìjọba ti kó owó fún wọn. Mo fi ń dá yín lójú wípé kó tó dijọ́ Àlàmísì,
In English, Alamisi is Thursday.
The Thursday. Kó tó dijọ́ Thursday, I'm telling you, ibẹ̀ yẹn ó ti ready láti máa Mú àwọn.
Fún lílò.
Ọlọ́run ò ní jẹ́ ká rí n tí ó dàgbà agbára lọ àti sure wípé
Ọkàn balẹ̀ báyìí.
We have in our studios, he's been speaking for about 20 minutes. It's actually Dr. Wasiu Olatunbosun, the Honorable Commissioner for Information, Culture and Tourism, Oyo State, to the Governor, Engineer Seyi Makinde. So practically, if you ask me, I'll tell you we have the governor himself sitting because he speaks for him. So anything he says, it's the governor of Oyo State that is actually talking. Now, he has said a lot of things. I need to quickly tell you. I'll just give you a rerun. He said, as at today, as we speak, that Oyo State now has its own center, diagnostic center. So, which means other states like Osun, Ekiti, even Ogun, if they have too much cases, can come to Ibadan. So that's fantastic news. I can say when I woke up this morning, Honorable Commissioner, I never knew that Oyo now has its own diagnostic center.
Yes, sir.
And you're very correct when you said cases were taken to Lagos. But then we're so, so, so happy that we have our own diagnostic center now in Ibadan. But then he also mentioned that as Oyo State is concerned, the governor for your state is doing everything possible to make sure that not a single death is recorded as citizens of Oyo State. And then the hospital at Olodo is now a isolation center as well. So which means we have more beds. We explained that we have 10 beds in UCH, we have 10 beds at the General Hospital at Jericho, and we have 10 beds At Ogbomoso, making 30.
Ògbómọ̀ṣọ́.
LAUTECH.
At LAUTECH now, but now we have extra at Olodo. But then I would like to ask you, sir, before we take a break, because we're taking a break pretty soon. So before we jump into that break, our English listeners would like to also want to know one thing. The governor came out to speak. His Excellency, Governor for your state, Seyi Makinde, said that there's going to be a curfew in Oyo State as a whole. And he said that curfew is going to start yesterday, And from 7 p.m.
Yesterday.
to 6 a.m. this morning for the next 2 weeks. Yes. But you are the spokesperson for the governor and Oyo State For the government as a whole.
For the government.
Now, people would like to know from you, what is the compliance like?
Fantastic. Great. I went round yesterday night and I was on the road till around 12 midnight. And I woke up very early this morning as well to go round. And the compliance level is, I mean, I can say with what I saw yesterday and this morning, 99%.
But this morning, NCDC has also come out to say that Oyo State now has risen to seven patients.
No, it was day before yesterday, not today.
Not today. We have now Seven cases from Oyo State.
know.
That was Saturday night.
So should the citizens panic at this time?
No. What we want from them is total compliance with the rules that can assist us in curtailing the spread of the virus. Once they observe their personal hygiene, two, they should run away from crowd. Anything above 10 is illegal as far as Oyo State is concerned, be it church, be it mosque. Thank God, and I want to use this opportunity to appreciate and thank all our religious leaders in Oyo State, both Christian leaders and the Muslim leaders. They did wonderfully well because they key into it and we are on the same level. So, and I also, I mean, it's also expected that anybody who wants to cough or sneeze must do, I mean, do that At the elbow.
Use their elbow.
So, and there should be what you call social distance. At least you give 5 feet, 5 feet distance to another person. So, and another thing is they must, apart from observing personal hygiene, they must cultivate this habit of washing their hands. If they Can't make it every 30, 30 minutes, they must do that every an hour interval so that they will be able to wash if even if they get in contact with the virus, they can. The virus has its own lifespan. So if you wash regularly, you are not likely to. So if we want their cooperation as well, and they also, they are expected to report anybody who wants to cause problem for them. For instance, let me give you two instances. On Friday, despite the ban on social gathering, at one place in Ogbomoso, I learned they had a party and they had about 500 people. You understand?
500.
So, yeah. So now, though that one cannot happen again in Oyo State, the task force will go there. We have security subcommittee that will go there, and the same thing at Olodo area. We also learned that. And I want to use this opportunity to warn our people, resident indigenes of Oyo State. They shouldn't do anything that will bring embarrassment to themselves and to the entire family.
Concerning the last line you just gave, you said earlier as well, you were mentioning China. You mentioned France. You mentioned the United States. That this was how it started gradually. But because people were not taking it too seriously. So it has gotten to thousands now.
I can quickly run through that
Run through it again in English. Please go ahead. Yes.
It started from China. And immediately it started in China, they didn't take it with levity. They rose to the situation and tried to arrest it. But in February 21, it got to Italy. In February 21, 21 cases were reported in Italy in February 21. Between February 21 and March 27, it rose from 21 cases in Italy to 86,498 within a month.
That's huge.
And in United States, in February, that's February 21, they got one, I mean, got 20, 16 cases in February 21. Between February 21 and March 27, the number rose to 100,037 cases just within a month. In France, in February 26, they recorded their first cases, which happened to be 18 cases. Between that February 26 and March 27, it rose to 32,964 within a month. In Germany, February 25, they recorded 18 cases. By March 27, about 3 days ago, the thing has risen to 50,178. In Spain, February 27, they recorded 25 cases. The first cases they recorded was February 27. Between February 27 and March 27, the thing has risen to 64,059 cases. In Iran, they recorded their first cases in February 19 with just 5 cases of coronavirus. 3 days ago, that's March 27, the number has risen to 32,332. South Africa. That's our people, the same continent. They recorded their own first case of coronavirus in March this month.
March 1st this month. Between March 1st and March 27, within 3 weeks, the country has recorded 1,170 cases. So it is not something that we can take for granted. It is a
Okay, now for about, say, about 35 minutes or thereabout, we'll be speaking with Dr. Wasiu Olatubosun, the Honorable Commissioner for Information, Culture and Tourism to the Oyo State Government, and of course to the Governor of Oyo State, Engineer Seyi Makinde. And he has really, I must say, said vital points concerning coronavirus and how to prevent it. But remember, this program continues all the way till 10. But at this point, we will be taking a break. But in the studio with me is Adedamola.
Ẹ jẹ́ ká sáré lọ rèé sẹ́mi múná látàpá àbí jẹ́ ń wí tèmi, ìkànnì rédíò Space 90.1 FM. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìkànnì alára àgbà yìí dá Space 90.1 FM tá a kalẹ̀ sójúlé 36 òpópónà Liberty lẹ́ẹ̀bàdàn. Sẹkítẹ́rì àtàràlù náà rèé lórí ètò Jẹun Wí Tèmi. Pẹ̀lú wa nínú kulu láàárọ̀ tòní, àwọn tí wọ́n ti ń bá wa bọ̀ àtàwọn tí wọ́n ṣẹ̀ ń darapọ̀ lásìkò yìí láàrin kọmíṣánná fún ọ̀rọ̀ ìròyìn, àṣà àti ìrìn àjò afẹ́, Dókítà Wàsíù Ọlátúnbọ̀sún. Bákan náà pẹ̀lú mi, ẹni tí àjọ máa ń fi gbogbo ìgbà wà lórí ètò, bàbá mi dáadáa, àwọn náà ti wà nínú kulu pẹ̀lú mi, Dókítà Báyọ̀ Búsàrí. Ẹ jẹ́ n kọ́kọ́ kí yín káàbọ̀, kí n sì kí yín kú ojúmọ́ láàárọ̀ yìí.
O ṣeun. A kí àwọn èèyàn wa náà nílé pé a kú dédé àsìkò yìí o, àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀ ní àná, ọ̀dẹ̀ òdòdó ọ̀sẹ̀ yìí ìtàlẹ́ ní ọjọ́ gbogbo wa.
Àmì àṣẹ Èdùmàrè. Tó ẹ jẹ́ ń tarí ìbéèrè padà sọ́dọ̀ dókítà, torí kókó ìdí tí wọ́n fi wà nínú kulu pẹ̀lú wa láàárọ̀ tòní ó ní torí ọ̀rọ̀ àrùn àti ìgbésẹ̀ tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń gbé lásìkò tí a wà yìí. Tó dókítà, àná aago 7 nírọ̀lẹ́ àbí ká pè ní alẹ́ ní ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Muhammadu Buhari, ní bá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀. Mo sì mọ̀ pé gẹ́gẹ́ bí oníròyìn àti ẹni tí ń kíyèsí ìròyìn, ẹ̀yin náà ó fi àsìkò lẹ̀ láti kíyèsí àwọn nǹkan kan bẹ̀. Àwọn nǹkan àbí méjì eléyìí tí ẹ̀yin rí nú ọ̀rọ̀ ààrẹ, ẹ lè fẹ́ ṣe àtẹnumọ́ àbí ẹ fẹ́ mú kúrò ńbẹ̀ nínú ọ̀rọ̀ ààrẹ Muhammadu Buhari lánàá òde yìí, dókítà.
Ẹni tí mo rí gbogbo tẹ́mi rí mú lò ń bẹ̀ gẹ́gẹ́ bí oníròyìn, ó ní a máa sọ pé kí ló wà newsworthy apart from personality tó involve, which is prominence anyway, but kí ló wà newsworthy ní gbogbo tí wọ́n sọ ju pé wọ́n ti àwọn ìpínlẹ̀ kan àti agbègbè Àbújá, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn àti Federal Capital Territory.
Ní Àbújá.
So ìyẹn ni mo mú nínú ọ̀rọ̀ tí wọ́n sọ. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn amòye wọ́n wò ó pé ó yẹ kí ààrẹ ó sọ ohun tí ó tún lágbára jù báyẹn lọ, torí wípé ó mọ̀ wípé bí kinní ṣe ń lọ tó lágbára ni. So àwọn èèyàn fẹ́ mọ bó o ní ààrẹ ṣe káràmásìkí, kí ni àwọn ètò tí wọ́n là kalẹ̀ láti rí wípé àwọn ò jẹ́ kí kinní yẹn ó máa fẹ̀ lójú sí i, kí ni ìtura tí wọ́n ní fún orílẹ̀-èdè Nàìjíríà, torí pé ó kọjá tí ìpínlẹ̀ kan lè dàyà kọ lọ. Even ìpínlẹ̀ Èkó tó ń rí bíi 40 billion lóṣù ní owó àpawọlé, pẹ̀lú bí wọ́n ṣe tì í fún ọ̀sẹ̀ 2 nísìn, wọ́n mọ̀ bí táyà ara So ti yé.
wọn kù sí.
So pẹ̀lú gbogbo yẹn náà nísìn, wọ́n ní ìdá tí lè sọ fún wa wípé, "Ah, ẹ̀yin èèyàn wa o, tó bá ń lọ báyìí o, tí wọ́n ṣe ni o." Tí policy yẹn, policy federal government ló yẹ kó jẹ́. So ti yé. Even bí ìpínlẹ̀ ọba wa máa ṣe sí, yóò máa fi kún un.
Torí ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ.
Ẹ ṣáà wò.
Ẹ rí i pé nígbà tán fẹ́ tí a sọ̀rọ̀ òṣèlú nísìnyí, torí èrò kí lorúkọ ẹ̀ ni. Ẹ rí i pé nígbà tá a fẹ́ dìbò ní 2019, wọ́n gbé kinní kan wá ní wọ́n ń pè ní trader money tó ti yé. So àgbéléwọ̀n nìyẹn. Tí wọ́n bá tiẹ̀ wá wò pé okay o, wọ́n ní àkáǹtì gbogbo ọmọ Nàìjíríà Lọ́wọ́.
lọ́wọ́.
Wọ́n wò wípé okay o, àwọn ti ní lọ́kàn o wípé àwọn ò bomi tútù síbi tí bàtà ti ń ta ọmọ Nàìjíríà lẹ́sẹ̀. So wọ́n wá ní okay o. Ẹ rí i pé ńgbà wọ́n dẹ̀ ṣe ń gbà yẹn, wọ́n sọ pé ìpínlẹ̀ kan ló jẹ́ ti APC, ìpínlẹ̀ kan ló jẹ́ ti PDP. Wọ́n ṣe káàkiri ní táwọn èèyàn fẹ́ gbọ́ òun nìyẹn. Kì í ṣe pé ẹ kàn déédéé wá ní wípé okay o, ẹ sá máa lọ àṣà tìyàn pa náà. Okay o, níta tún ní lọ́kàn ní o wípé in fact àwọn tó bá ní tó bá ti lu kíní àrùn yìí o, níta àwọn tá a ti pèlésè lẹ́ni láti fi lè ṣe lè ran Ìpínlẹ̀ lọ́wọ́ ọ̀ láti lè ran àwọn èèyàn wa lọ́wọ́, torí wípé emergency situation la wà ní Nàìjíríà.
Ààrẹ lọ́wọ́. Mo fẹ́ kẹ́ bá ń tún ìbò kan, most vulnerable tí ààrẹ lò pé àwọn kan most vulnerable nǹkan kan, ìbò òun mo fẹ́ kẹ́ ẹ bá ń tú pé àwọn tí wọ́n ràn lọ́wọ́ àbí tí wọ́n fún ní nǹkan tó rán sọ nínú ọ̀rọ̀ pé àwọn tí ń bẹ ní ibùdó kan tí ogun lè dé, àwọn oúnjẹ tó yẹ kán gbà láàrin ọ̀sẹ̀ kan àbí 2, bí ohun tí wọ́n lò fún bí oṣù bíi 2 kó tó di pọ́n sọ̀yàn náà wá mo ti vulnerable mọ́ èbó vulnerable àárín gangan èyí fẹ́ kẹ́ ẹ bá mú.
Ó wàá béèrè lọ sí ọ̀tọ̀ pé àwọn ilé ìbò ló bì èmi tí àtàbí kò béèrè lọ́wọ́ dókítà wa, èmi ò gbé ìbò.
Well, if you Okay, the Honorable Commissioner for Information for your state government. If I'm to explain vulnerable, vulnerable means people that are supposed to be inclined to something. People that, okay, are aligned to something. But explaining it in Yoruba is Adedamola's job. So, but for me to explain in English, I can.
Àwọn tó lẹ́tọ̀ọ́ sí nǹkan.
Aha, people that are expected.
Àwọn wo ló wá lẹ́tọ̀ọ́ sí?
Àwọn tó lẹ́tọ̀ọ́ sí bí báwo?
Àwọn tó lẹ́tọ̀ọ́ sí bí owó nǹkan kan lọ́dọ̀ ìjọba.
Tó bá jẹ́ pé a fẹ́ fi ojú sùnùkùn wò dáadáa, ṣe mọ̀ pé ní orílẹ̀-èdè tí wọ́n ní fọ̀ntán lè kánná gan, gbogbo country yẹn ni wọ́n ti pa. Wọ́n wá ṣe ètò fún àwọn ọmọ wọn. Wọ́n sọ wípé àwọn kan ní, àwọn kan ní, nítorí wípé àwọn tí ẹ bá ṣètò fáwọn yẹn, àwọn náà ọmọ Nàìjíríà ni wọ́n. So kẹ́ẹ̀kúfẹ̀ẹ́ kan ṣe ní orí òjòrí tó ti yé. Tó bá jẹ́ pé orí òjòrí ni tí wọ́n ti mọ̀ wípé okay o, ní táwọn ó ṣe ni. Tó bá sì jẹ́ pé wọ́n tún gbé fún àwọn ìgbìmọ̀ amúṣẹ́yá ni wípé okay o, ṣe mọ̀ pé Nàìjíríà ò dàbí ti àwọn orílẹ̀-èdè tó ti dìde tí wọ́n dẹ̀ ti gòkè lágbàáyé, jẹ́ pé tí wọ́n bá ṣe ètò irú nǹkan báyẹn, wọ́n lè mọ gbóúnjẹ yẹn sẹ́nu ọ̀nà kálukú tó ti yé. Èmi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé oúnjẹ fún àwọn èèyàn mi ní òkè. Ẹ fẹ́ wọnú òkè sẹ́ni, ẹ wá fẹ́ lọ sílé agboolé Awóròkun, bẹ́ẹ̀ mọ́tò ò lè wọnú agboolé yẹn tó ti yé yín. So irú nǹkan báyẹn, ṣùgbọ́n tó bá jẹ́ pé bí àkáǹtì wọn yẹn wọ́n ti ní lọ́wọ́, kí ààrẹ wa sọ pé ní àwọn ṣiṣẹ́ lé lórí, ní agbára Ọlọ́run àwọn ò ju nǹkan sínú àkáǹtì òǹkàlùkù, yóò jẹ́ ìwúrí. Àwọn èèyàn tẹ́ ẹnìkan jókòó lé, inú wọn ló dùn láti lè jókòó lé.
Okay, remember you listen to Jen Witemi on Space 90.1 FM, but we're having a special edition. We're having it in Yoruba and English. In the studios, we have Dr. Wasiu Olatunbosun, the Honorable Commissioner for Information, Culture and Tourism to the Oyo State Government. And of course, we have our analyst as well in the studio, Dr. Bayo Busari. But I'll be asking Dr. Bayo Busari this question because I wouldn't want the Honorable Commissioner for Information to answer this one. I would like Dr. Bayo Busari to please dissect this for me. The Oyo State government have said, okay, there's a curfew between 7 p.m. and 6 a.m. Now, what would you say about, is there any economic advices to that call from Mr. Governor? Or would you say It's a good way from the governor, Seyi Makinde. And how do you think the citizens of Oyo State are going to take this for people that most of their businesses are probably at night and that's the only way they feed? Would you say the governor has taken the right turn as far as coronavirus is concerned for the state?
Well, I think this is the first time we speak in English on this program. Gẹ́gẹ́ bí àsìkò ṣe rí pé ọ̀rọ̀ ṣùnùkùn ojú ṣùnùkùn ni a fi ń wò. What the government has done, you see, is an evolving situation. And I think as we progress and we review the situation on ground, appropriate actions will be taken. You discover that those who are involved in night businesses, probably to refer to the language used by Adedamola, they could be vulnerable. And you know that this is a time when everybody is expected to be sleeping. As such, it might be difficult for you to monitor the activities. So what the government has done, to my mind, is just to, in a way, because we expect that at this time, everybody should cooperate. You should take personal responsibility for your safety and for the safety of others. So in a situation where you refuse to do that, because we had done that in the first instance, probably the figures that we have recorded so far throughout the country might have been reduced. All those who came into the country, if they are taking personal responsibility and had gone into self-isolation and probably had subjected to themselves to health officials, we might probably not be faced with what we are facing now. I will give a very typical example. The son of Alhaji Atiku Abubakar, when he came in, he knew he wasn't okay. He didn't do the needful. And you see what happened. The chief of staff of the president knew he wasn't okay when he came in. These are people who felt that they are big men. Therefore, they cannot subject themselves to what ordinary people should subject themselves to. So I think that's what informed the government. So if you are not ready to take personal responsibility for your safety and the safety of others, then something has to be done. So I was expecting, and probably we might say because we've not got to that stage, I was expecting that the state should be locked down. But
just the way Lagos, Ogun, and Abuja is on a lockdown.
because of the Proximity to Lagos and Ogun. When the president said in his broadcast yesterday, I said, why leaving out Oyo State? Because Oyo State too has an international border. And Oyo State borders Ogun, it borders Lagos. So you have movement from those two states. The man who came, yes, the man who came into Bodija came into Lagos.
Even to Benin Republic and the rest of
The American who came in and went to Ekiti, who stayed in Ibadan, came in through Lagos State. So Oyo too is a corridor to states, especially the north. So I was expecting that the president would include Oyo State in his broadcast. But I think as time progresses, we'll be reviewing what we are doing. So what Oyo State government has done, to me, is a step in the right direction, because we need to curtail our movement. We are, let me tell you this, we are in a situation that's akin to war. And when you are in a war situation, there's no way that the freedom will not be limited. So if anybody is complaining, you should think rightfully what you are complaining about, is it right? Is it wrong at this time?
Well, Dr. Bayo Busari said this is the first time he's speaking English on the show, but you have done a perfect job speaking in English. But then let me throw this question to His Honorable Commissioner of Culture and Tourism and Information to the Oyo State government. We hear that the CMD of UCH also has confirmed positive to coronavirus. How would that affect the citizens at this point?
How?
Would it affect Oyo State citizens at this point if the number one medical person is positive to coronavirus? So the citizens at this point, what would, psychologically, what would
More More especially the hospital, the state is personal.
Yes, how would the state now say, okay, fine, yes, the CMD is positive to coronavirus, but then will they be safe enough to say, I want to go to UCH now, I want to do this, if the CMD is positive?
Let me first of all say that it's part of job hazard.
True. Very true.
So, but that does not mean that people should be panic about that. They should, if there is any health challenges, they should still go to UCH. That does not, it doesn't take anything from them.
And concerning the lockdown, it's not only during the day, all markets remain shut, except markets that deal with foods and foodstuff. So we are gradually going there.
Yes, we're getting There.
You understand? The reason why we decided to be gradual in taking our step is because Oyo State is an informal economy. Orí òòrùn Ẹnu ò jẹ ni.
ẹnu ò jẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn, most of our people rely solely on what they make on daily basis. So, and we are taking our time that, okay, let's try as much as possible to reduce the burden that these people will go through. So that's the reason why it's not that it is not out of insensitivity for us not to lock down the entire state. But for now, people will begin to understand the reason. But that does not mean that if we assess the situation, even after today, His Excellency, after assessing the whole thing, he can now give another directive. What matters to us is the health of and even one individual in the state, not what the personal gain of anybody, but the entire people of the state. And concerning that of CMD, there is this adage that says, "Amúkùn ẹrù
ẹrù ẹ wọ́, ó lókè lẹ̀ ń wò, ẹ wo ìsàlẹ̀.
Do you understand? Somebody came from Kebbi who happened to be the head of
Chairman of the board.
And is the one that brought it to the meeting. You The board of directors meeting.
Directors meeting.
And CMD had no choice. He will have to sit beside him.
But to
And the provost, director of, I mean, the provost of College of Medicine has to be there. And the deputy, you understand? So that's the reason why I said it's hazard of the job. You understand?
You're very right, sir.
But that does not mean that we should close our eyes or create unnecessary panic with our people.
Again, we say thank you. We sent an invitation. He honored our invitation. We want to say a very big thank you to the Honorable Commissioner for Information, Tourism and Culture for Oyo State Government for being in our studios live this beautiful morning. And of course, we have Dr. Bayo Busari as well for being here. But now it's about time we change gear. We've set the tone.
A fẹ́ pàlùdà, a fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀yin aráalé, ṣùgbọ́n kó tó di pé a lọ, kọmíṣánná, àwọn ìgbìmọ̀ amúṣẹ́yá tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣètò kalẹ̀, mo fẹ́ kẹ́ ẹ bá mi ka àwọn tí wọ́n wà ń bẹ̀. Ẹ láwọn ẹ̀ṣọ́ elétò ààbò ń bẹ nínú wọn, mo fẹ́ kẹ́ ẹ bá mi kà wọ́n, àti pé àwọn tó bá rí tó jẹ̀bi sí ọ̀rọ̀ tí àbí àṣẹ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bá pa, ìgbésẹ̀ wo náà máa gbé lé wọn lórí?
Ẹ ṣe. Ẹ sẹ́rí ẹ ìgbìmọ̀ amúṣẹ́yá, alága ìgbìmọ̀ yẹn ó ní Ẹnjìnìà Olúwaṣèyí Abíọ́dún Mákindé. Àwọn tó tún wá wà ń bẹ̀, ó ní akọ̀wé àgbà fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, arábìnrin Olúbànwó Adéọ̀sùn, di olórí gbogbo òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Alájà Alọ́ládé, SA security, Kọ́ńpó Fatai Owóṣẹ́ni, àwọn ni wọ́n wà ní charge security. A ní commissioner for finance. Ok o, ká sọ pé nǹkan fẹ́ wọ́n ní ìdò wọn ní sẹ́yìn máa sọ pé
Bá a pòfẹ́ àṣetẹ́lẹ̀ àṣetò ẹ̀ tẹ́lẹ̀.
So commissioner for finance, Honourable Akínọlá Òjó. So a ní commissioner for environment, Honourable Kẹ́hìndé Ayọ̀lá sẹ́wọ̀n gbogbo ẹ̀rọ. So a ní CPS, chief press secretary sí governor. So ìgbà míì wà tó yẹ pé ọ̀rọ̀ governor ni ó fẹ́ sọ̀rọ̀, so CPS máa sọ̀rọ̀. So a ní SA media To the governor, Mr. Jide Ajani. So myself, tó jẹ́ pé màá sọ̀rọ̀ on behalf of the So a ní ó wá kó àwọn medical team, the commissioner for health,
government.
Definitely.
permanent secretary, Minister of Health, permanent secretary, Hospital Management Board, all the àwọn directors tó relate mọ́ public health. So then wọ́n wá mú àwọn kan wá láti, I mean, tí wọ́n tájọ́ ṣiṣẹ́ papọ̀ UCH.
Tí ó wọnú ara wọn.
We have head of Department of Virology, Professor Olaleye from UCH. We have Dr. Adebiyi. So we have our medical team yẹn. So àwa ní ibì kan wọ́n ń pè ní Emergency Operation Center, EOC. Ibẹ̀ yẹn, ibẹ̀ ni gbogbo information ibi tí ó máa lọ nìyẹn, ibẹ̀ ni wọ́n dẹ̀ ti máa process ẹ̀. Ẹni tí ó ń head ibẹ̀ yẹn ò ní incident manager.
Kọmíṣánná, ẹ̀ mọ̀ múwèé dání, ẹ̀ máa ń ka gbogbo ẹ̀ lórí mọ̀ ni.
It's his job.
Honourable Ọládipúpọ̀, Dr. Ọládipúpọ̀, ó ní ó wà ní ìjáde ibẹ̀ yẹn. So tí àwọn yẹn, gbogbo nọ́mbà tá a fi síta, nọ́mbà tí ń pè, òun ni yóò, tó bá di wípé òun náà ni yóò tún máa mójútó àwọn surveillance team. So ntí tí ó bá di wípé òkè o, ọ̀rọ̀ medical máa ṣẹlẹ̀, àwọn team yẹn tó jẹ́ pé alága subcommittee wọn jẹ́ permanent, I mean, honourable commissioner for health, Dr. B.V. Obelo. So a ní subcommittee on security, ó ní Kọ́ńpó Fatai Owóṣẹ́ni. So àwọn ni wọ́n wà ní kíní. So ti media, ó ní àwa wà pẹ̀lú ẹ̀. So logistics, secretariat and kíní kan, àwọn SSG àti àwọn head of service, gbogbo wọn ó ní wọ́n wà ní.
Thank you so much, Commissioner. Okay, you've heard it. We've set the tone already. But I think from our side, Adedamola and Lekon will both ask our own questions to the best of our knowledge on the show. But we know that if you are home right now listening, we have Dr. Bayo Busari in the studio, and of course, we've got the Commissioner for Information. So you can just pick up your phones now and make a call. We'll take a quick break. When we come back, your calls will be heard.
Ẹ já lọ rèé bomi mu ná lórí ètò Jẹ́ Wí Tèmi láàárọ̀ tòní. Ọmọ bàbá olómi yèrè pẹ̀lú yín lórí Jẹ́ Wí Tèmi, ìkànnì rédíò Space. À ń bọ̀, ẹ kú kalẹ̀.
Salamu alaikum duka mazaunin jihar Oyo. Kar ku mai da wannan magana wasa. Da gaske akwai matsalar cutar coronavirus a jihar Oyo. Amma kar a razana. Da zaran mun ɗau mataki, to za mu ga bayan cutar COVID-19. Ka zan rika wanke hannunka da sabulu akai-akai. Ka kiyaye rufe hanci da bakinka da takardar kare numfashi. Ka kare bakinka da gwiwan hannu in za ka yi tari ko atishawa. Ka nisanci duk wanda ke fama da rashin lafiya. Ka keɓance a gida idan kana ganin alamun rashin lafiya tare da kai. Kar ka taba idanuwanka, baki ko hancinka in dai hannayenka ba su a tsaftace. A bar ba da hannu ko runguman juna a wannan lokaci. A guje ma duk taron jama'a a wannan lokaci. Ka tabbatar akwai taka 6 tsakaninka da mutum a wannan lokaci. Da zaran ka ga alamomi kaman sanyi, zazzabi, tari, matsalan numfashi, yawan atishawa, to ka kira waɗannan lambobi: 080953944, 080958633. Hukumar yaki da COVID-19 wanda gwamnatin jihar Oyo ta tara ta ɗau nauyin wannan talla.
Atótó arére gbogbo ẹ̀yin ọmọ bíbí àti olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ má jẹ́ kó jọ bí arélétí yìí o wípé a ti ní ìṣẹ̀lẹ̀ coronavirus nípínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n ẹ má mikàn. Tàwíjí lásánlàsàn tó fẹ́ rápálá wọnú omi tuntun tó rú nípínlẹ̀ Ọ̀yọ́ ní COVID-19. Kí gbogbo wa ó kọjú oró sí i ló lè mú kéegun rẹ̀ ó má ṣẹyọ mọ́ nípínlẹ̀ wa. Bí ẹ bá ti ń tẹ̀lé àwọn ìlànà wọ̀nyí: fọwọ́ rẹ lóòrèkóòrè pẹ̀lú omi tó mọ́ tónítóní àti ọṣẹ, lo tissue paper láti máa fi bo imú rẹ, fi ìgúnpá rẹ dí gàgà imú tí o bá fẹ́ sín tàbí wúkọ́, yàgò fún ẹni tí ìlera rẹ̀ bá ń ṣe fíagan fíagan, dúró sílé, yẹra rẹ sọ́tọ̀ bí o bá ti ń kẹ́fín àìsàn kan lágọ̀ọ́ ara rẹ, má ṣe fọwọ́ kan imú tàbí ojú Àti ẹnu rẹ bí ọwọ́ rẹ kò bá mọ́ tónítóní. Ẹ yàgò fún dídì mọ́ra ẹni lákòókò yìí tàbí bíbọra ẹni lọ́wọ́. Ṣé gàyà fún àpéjọpọ̀ ènìyàn. Takété sí ẹlòmíràn ní bí ẹsẹ̀ bàtà 6. Bí ẹ bá ti wá kẹ́fín àwọn ìlera bíi òtútù, orí fífọ́, ara gbígbóná, ikọ́ gbígbẹ, àìlèmíjálẹ̀jákè, sísín lóòrèkóòrè, ẹ tètè yá kàn sí àwọn ojú òpó pàjáwìrì tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fi síta o: 08095394000 tàbí 08095863000. Ẹni tí yóò jagun ìlú àṣàmú ó gbọ́dọ̀ jẹnu ṣámúṣámú ń ló fa ìgbésẹ̀ ọgán yìí o. Omi tuntun ti rú nípínlẹ̀ Ọ̀yọ́, kò ní gbẹ lójijì. Ṣe ìmọ́tótó ara rẹ láti dènà àìsàn coronavirus. Ìkéde yìí wá látọ̀dọ̀ Ọ̀yọ́ State COVID-19 Task Force.
This is a message from Space 90.1 FM.
As this coronavirus dey waka one after the other dey catch people, this one na the way wey be say we fit prevent am and we fit run away from am. Better country people, the first thing wey be say we need to do na to say make una dey wash we hand very very well with water plus soap. Use a hand sanitizer every day. Muna please muna no touch we face, we eye, we nose plus the mouth. Make una no gum body with the people or make una dey shake hands. Muna please mo maintain 1 meter distance between you plus other people. The area wey be say una dey o, e dey very very important. Make una clean am, make the thing o make e clean well well. If una wan cough o plus say una wan sneeze, una do am o into your elbow. Better country people, if una dey see say your body no too well well, abeg make una checkmate una sef for any healthcare center, general hospital or any clinic wey be say e dey near you. This message na dey come from the domot of Space 90.1 FM. Abeg, e dey important make una stay safe.
A jẹ́ pé ká máa kí yín káàbọ̀ padà láti òkè lọ́hùn inú kúlù tí Nelson Mandela la wà yìí níkànnì alára àgbà yìí dá Space 90.1 FM tá a kalẹ̀ sójúlé 36 òpópónà Liberty ńlẹ̀ Ìbàdàn. Àtàwọn àti kọmíṣánná láti jọ ń fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ láti aago 9 àárọ̀ yìí. Lápá ibi tá a wá dé dúró báyìí, wọn níbi tí a ti taari ẹ̀ sọ́dọ̀ ẹ̀yin aráalé, àwọn ìbéèrè tí àwa ò rí bí béèrè eléyìí tó ń tawọ́ tasẹ̀ nù tiyín tí ẹ fẹ́ béèrè lọ́wọ́ kọmíṣánná, ibẹ̀ la dé dúró báyìí. Ojú òpó tó sì wọnú kúlù yìí òun náà ní 07046333566, 07046333566 fáwọn tá à ń bẹ nílẹ̀ Nàìjíríà. Àwọn tá à ń bẹ nílẹ̀ òkèèrè, +234 8161325587 lójú òpó tó wọlé láti ilẹ̀ òkèèrè, +234 8161325587. Ìlànà à ń tẹ̀lé, tẹ́ bá ti wọlé, ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yín tàbí kẹ́ ẹ yín lẹ̀ tàbí kẹ́ ẹ pa ká lè jọ gbádùn ara wa dáadáa. Ẹ dá orúkọ yín ó kéré tán méjì. Lẹ́yìn náà ni kẹ́ ẹ wá ìbéèrè. Ẹ kọmíṣánná, ẹ ṣeun, kọmíṣánná, ẹ ṣeun, ìyẹn nǹkan la bá wá lónìí. Ìbéèrè tí ẹ̀yin ní tó ń tawọ́ tasẹ̀ nù yín ó ní àwa fẹ́ béèrè lásìkò yìí.
Like Adedamola has actually rightfully said, when you do call us on the program this morning, please do us a favor. Try not to do, like in our culture, too much of greetings. Just say good morning, Mr. Commissioner, and then go straight to your point. We don't have too much time for calls because we know too many people will be calling from everywhere of the state and, of course, indeed outside Oyo State as well.
Hello. Hello. Hello.
Hello, good morning. Hello, good morning. All right. Remember, let's just give out the numbers to call. It's 0704133333566. That's 0704633333566. And of course, if you're calling outside the country, you could call +234 816 132 5587. Those are numbers to call to get through to the live studios of Space 90.1 FM. We have in our studios Dr. Wasiu Olatunbosun, the Honorable Commissioner for Information, Culture and Tourism, Oyo State, and of course, indeed, to the Governor of Oyo State. So numbers to call again is 070 46333566. And of course, you can ask your questions in English and in Yoruba.
Hello. Nígbà tá à ń retí ìpè láti ọ̀dọ̀ ẹ̀yin aráalé, ìbéèrè tí n bá ní kí n taari sí ọ̀dọ̀ kọmíṣánná lásìkò tí a wà yìí ó ní wípé kọmíṣánná, pẹ̀lú bí nǹkan ti ṣe dúró lásìkò tá a wà yìí, Ẹ ti sọ̀rọ̀ lóòótọ́ pé káwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ fọkànbalẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ àti ojútùú ìpínlẹ̀ yìí ti rápálá wọlé láti apá àbí ẹ jẹ́ n kọ́kọ́ mu. Hello, ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀ sà.
Ọ̀ní sí mi o.
Àmì àṣẹ o.
Omi rẹ ò ní domi burúkú, omi ìyẹn náà lọ́wọ́ pé o.
Ẹ ṣeun sà.
Ọmọ rẹ ni ẹ pé ewu ọmọ bàbá
Ẹ bá ń dá orúkọ yín gangan ní sà.
Bàbá tó dé tí àmì yọ, ẹ pé ewu ọmọ bàbá wò láti kẹ́yìn sí.
Ẹ ṣeun o, ìbéèrè yín.
Ìbéèrè wa lórí ọ̀rọ̀ ńgbà tí ní ká má worry, tí wọ́n tún bá ní tẹpá máa ń tí ó lè paná kòró ìtúwà lóòfin ní dé bá wa ní Nàìjíríà. Kó wọ́n sì máa kó wọ́n tó bá ní abálẹ́nu ọ̀rọ̀ lókè. Àwọn tí wọ́n ń kó kíní ìwà àwọn olówó ni kí wọ́n mọ̀nà tí wọ́n gbà tí wọ́n bá di wọn sọ̀rọ̀, kí wọ́n mọ̀kùnrin wá Nàìjíríà, torí Nàìjíríà ọ̀kan lárùn karùn-ún, Ọlọ́run níjọ́ bàjẹ́ o.
Ẹ ṣeun. Kọmíṣánná, ọ̀rọ̀ náà sọ yìí, wọ́n pé àwọn tí ń kó wá pé àwa tá a lò lọ́wọ́ yìí tá a jẹ yìí pé a ní pásítọ̀tì débi tá a rí ibi ilẹ̀ òkèèrè, pé ṣùgbọ́n àwọn tó ń lọ, àwọn náà ń fò wá nù ilé tó sì ń kó kinní yìí wá, pé wọ́n bẹ́ẹ̀ bá lè bá àwọn aláṣẹ sọ̀rọ̀ lókè.
Inú mi dùn.
Ara lẹ́sẹ̀ ni kọmíṣánná náà.
Ẹ irọ́, àhà. Inú mi dùn wípé ara àwọn olówó tí wọ́n ń wí náà ni Dr. Musa. Ṣe rí mistake àti ṣe, ìjọba ti kọ́kọ́ ṣe mistake ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, that is federal government, torí àwọn ni wọ́n láṣẹ àti sọ pé àwọn ti border. Tí wọ́n bá ti border dáadáa lórí rice tó ti yé, tó wá di wípé ọ̀rọ̀ ẹ̀mí ọmọ Nàìjíríà dé, tẹ́ ẹ wá fi ń sa
Lọ́ fi ń tàfàlà.
Tẹ́ fi ń tàfàlà. So ṣe rí ọwọ́ pé wọ́n slow kan tó ṣe yẹn, kò ní problem ta ni. Ṣe rí ká sọ pé ńgbà tí kinní yẹn ti ṣẹlẹ̀, tí gbogbo àwọn orílẹ̀-èdè àgbáyé yòókù ti ń ti border wọn ni wọ́n ti tì í, àwọn tí wọ́n ń ru ẹrù burúkú ìwá tí wọ́n ń kó Wọ́n ṣe wọn mọ́ òun ni.
Wọ́n ó ṣe wọn mọ́ òun.
So bẹ́ẹ̀ tí nítorí pé wọ́n ṣí border lẹ̀ di àṣẹ, ẹ wò ó, wọ́n ṣẹ̀ tí kò tí ì ju bí ọ̀sẹ̀ tó kọjá.
Ọ̀sẹ̀ tá a lò tán yìí ni.
Okay, we have loads of calls coming in at the same time, but remember, when you call in, please go straight to your questions, please. And we have a caller here. Good morning. Hello, good morning. Yes, good morning. Your name and where you're calling from. All right, Said Balogun, thank you so much for calling. Please go straight to your question.
Ẹ jọ̀ọ́, nípa public side, public side ní kọ́nà nẹ́sẹ̀ báyìí, because if you see the situation now, Ọ̀yọ́ State ló wà ní kọ́ọ̀tù, you have to do about it compared to where maybe just like what they do, no support and work. Let's work on it.
Okay, thank you so much. I think he's just saying that what the Oyo State government is doing so far is okay, but they should need to improve on it. What would you want to say to that?
We appreciate that. Wọ́n ní kúṣẹ́.
Lọ́mọdé oníṣẹ́ yá.
So we appreciate you too, and we'll continue to work harder to make sure that we don't disappoint people of the state.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀ sà, orúkọ yín?
Ọlọ́jọ̀dẹ̀ Awùsọ pẹ́ni láti Ọ̀mí Àdìo.
Láti Ọmí Àdìo.
Kò ní bàjẹ́ fún yín láṣẹ lọ.
Ẹ ṣeun o.
Ṣé ẹ rí kọmíṣánná wa tẹ́lẹ̀ fẹ́ béèrè ni wípé ẹ ti bẹ̀rẹ̀ dáadáa, Ọlọ́run sì jẹ́ ká yọrí ẹ̀ dáadáa, gbogbo alálẹ̀ nu ọpẹ́ láìpẹ́ láìjù.
Àmín.
Ṣùgbọ́n àwọn tí wọ́n ti ní àrùn yìí gangan báyìí tá à ń sọ yìí, ṣé ilé tàbí incubation period tó ti wà nílẹ̀ tó ti wípé ọjọ́ 14 ni wọ́n fi ń filẹ̀ pé láti yẹ àwọn yẹn wò, torí pé a gbọ́dọ̀ jojú la alákàn fi sọ rí báyìí nìsín? Ǹjẹ́ oògùn tí wọ́n fi total cure só ti wà, sóògùn tó jẹ́ total cure fún àrùn yìí? Ṣé kìí ṣe pé pípa lọ́bọ̀lọ̀ pé ẹ káká máa wọ̀n lójú kákà fún àbì kan? Ọlọ́run ní jẹ́ kí ilé ìwòsàn òkun torí àti ẹ̀mí ilé ìwòsàn gan ní Nàìjíríà ní rárá rárá. Ìyẹn làwọn èèyàn fi ń blame ìjọba, torí àsìkò tó yẹ kẹ́ ẹ ti kí gbogbo ìjọba ó ti fi àmọ́ ìmọ̀tara ẹni nìkan sílẹ̀ àti ìyẹn gbà náà àpọ́nmílẹ̀ ló ń gbẹ rárá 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 rárá. Ọlọ́run ìjọba jẹ́ sóògùn ti wà tí ó pa náà kínní lára ìyẹn tó bá fi ẹ̀mú gan.
Ọ̀dà.
Ìyẹn gẹ́gẹ́ bí béèrè kọ́mọ̀.
Ẹ ṣeun o, dókítà kọmíṣánná.
Nípa ìbéèrè tí wọ́n béèrè, nísìnyí kò tí ì sí gbèdéke oògùn tó lè paná rẹ̀, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n fi lè tí wọ́n ń tọ̀ káàkiri gbogbo àgbáyé, òun náà ni à ń lò. Òun Ó ní àwọn oníṣẹ́ ìlera, ó ní wọ́n ń lò. So tẹ́ ẹ bá dẹ̀ wò, ẹ ó rí wípé so far ní Nàìjíríà, ó dàbí pé ẹyọ kan àbí nǹkan òun náà ni ó ti kú lórí So, Lórí tí wọ́n dẹ̀ sọ wípé incubation period, pé ṣe rí bí kíní yẹn ṣe ń rí gangan ni, láàárín ọjọ́ 14, ọjọ́ 8 sí 9, tó bá ti wọ̀yàn lára, yóò ti máa jẹ jáde.
Lọ́dọ̀ nílẹ̀ Nàìjíríà.
Tó bá wá lọ́jọ́ 14 tí kò bá jẹ jáde, ṣùgbọ́n tó bá yẹ pé èèyàn ti fara rora pẹ̀lú ẹni tó jẹ já tó mú, ṣùgbọ́n tí ò ní symbol rẹ̀, tó ti yé, wọ́n pè wọ́n ní asymptomatic.
tó mú,
Asymptomatic.
So àwọn yẹn carrier ni wọ́n, kò ní kò ẹ yóò máa ṣe gbogbo ohun tó yẹ kó máa ṣe. Kò dẹ̀ ní kò orí ò ní fọ́, inú ò ní dùn.
Ẹ̀dọ̀ ní dùn.
Positive náà ni. Àwọn yẹn ló ṣòro treat jù. So ti so but gbogbo yẹn náà ni àwọn elétò ìlera wa ti ń mú iṣẹ́ ṣe lé lórí, tó fi jẹ́ wípé kì í ṣe ijó àjò.
Ló yẹ ká rí kan. Wọ́n pé ọ̀nà ọ̀fun ní mọ́ndì mú ẹgbọ́ bò ni.
Bẹ́ẹ̀ ni, torí Yes, one of the
It's one of the symptoms.
Ẹ Ẹ jẹ́ kí n ṣe àfikún tí kọmíṣánná sọ, torí pé ẹni tó béèrè béèrè ó sọ pé ọjọ́ 14.
ó máa wúkọ́.
Ẹ jẹ́ ká wò báyìí pé láàrin ọjọ́ 14 àkọ́kọ́, bóyá ti lọ́jọ́ 7 ń bẹ̀, kò ní kinní lára. Ọjọ́ keje kejì, ó fara kín ẹni tí nǹkan ń bẹ lára rẹ̀ tí ó mọ̀, ṣùgbọ́n kinní ò tí yọ lára rẹ̀, kó wá ní àwọn kú ti lo ọjọ́ 14, nǹkan kan ò ṣeun. Kókó tó wà ń bẹ̀ òun ni pé tí ìjọba sọ fún wa tán ti là sílẹ̀ fún wa, òun ni ká mú títí ìjọba ó fi sọ pé ká má ṣe bẹ́ẹ̀ mọ́. Tíjọba bá ti sọ pé ká má ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ já gbé ọjọ́ 14 kúrò lọ́kàn wa o. Yóò ṣe pàtàkì ká mọ̀ yẹn, torí pé àìsàn yìí, àìsàn tí elétò ìlera àgbáyé WHO kò tí ì sọ fún wa pé oògùn tá a lè fi wo lélẹ̀.
Kò sí.
So wọn tí wọ́n sọ pé ara wọn ń yá káàkiri orílẹ̀-èdè àgbáyé, à ń fi kan mọ́kan ni. Kò tí ì sí kankan gbèdéke pé ní tá a lè lò rè. So náà sọ tí ò bá yìí tí ì sí sẹ́yìn pé tí ibà bá mú yàn sí, tó bá rẹ ilé ìwòsàn, wọn ó ti sọ pé irú oògùn tó lè lò lélẹ̀, ṣùgbọ́n lè ò tí ì sí pé gbèdéke oògùn kan tá a lè lò. So ní tíjọba bá sọ fún wa ní ẹ jẹ́ ká tẹ̀lé, ẹ jẹ́ ká mú ọjọ́ 14 kúrò lọ́kàn wa, bí ó ṣe pé ìjọba tí a ti là sílẹ̀ ká tẹ̀lé.
Okay, let's quickly take this call. Hello, good morning.
Hello, good morning, sir. Yeah, I'm Jide Okomo calling from Ikolaba.
From
Jide from Ikolaba. Please go ahead with your question.
Yeah, I want to condemn the commissioner, commend him, advise him, and ask a question.
Okay, please go. But you only have 1, 2 minutes to do this.
Yeah. On the condemnation, I would have thought this would have been more useful earlier if this thing has been done earlier. And wọ́n bá ti ṣe kínní yìí kíákíá, that is the 3 weeks ago tá a fi ń pariwo lórí rédíò. But wọ́n ti ṣe lénìí, very good, excellent to that. Our advice mi ni pé àwọn wa more of it to come. Kọ́ máa wá sí rédíò láti máa sensitize àwọn èèyàn lórí nǹkan táwọn ìjọba àwọn kan wà, especially àwọn ọjọ́jà, wọn ò believe pé kínní wà, àwàdà náà fi ń ṣe láàrin ọjà. So wọ́n a need wọn, especially ministry wọn, láti máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Question mi ni pé ṣé Ọ̀yọ́ State gate Ìbàdàn ní Sebaran àti Ọ̀yọ́ State in particular, ṣé plan wà fún àbí kò ní necessary?
Okay.
All right, thank you so much.
Wọ́n pé
Straight to the
Ṣé plan.
Plan láti fumigate Ọ̀yọ́ State yìí.
Just like we other countries are doing.
Ṣe rí ntí mo kọ́kọ́ fẹ́ sọ fún àwọn èèyàn wa nípínlẹ̀ Ọ̀yọ́ ò ní pé nítorí pé ìpínlẹ̀ yẹn kan ṣe, ó yẹ kí èèyàn náà ṣe kọ́ làwa ń ṣe nípínlẹ̀ Ọ̀yọ́. Ní tá à ń wò ní pé n tí a fẹ́ náwó ìpínlẹ̀ Ọ̀yọ́ sí yóò mú result wá fún wa. Ok, àwọn kan wá, wọn là ń fẹ́ fumigate. Ǹjẹ́ kí lẹ fẹ́ fi fumigate? Wọ́n ní kẹ́míkà tí wọ́n fi ń pa aáyán, tí wọ́n fi ń pàdán. Ẹ jọ̀ọ́, báwo nìyẹn ṣe ní í ṣe pẹ̀lú? So bẹ́ẹ̀ tí tó bá jẹ́ wọ́n ti governor wa ti sọ wípé kí àwọn elétò ìlera wa kí wọ́n lọ wádìí wípé ǹjẹ́ kinní yẹn ní ṣé àwọn kẹ́míkà kan wà tó jẹ́ pé tí wọ́n bá lò ó yóò ṣiṣẹ́. Nítorí ẹ̀ la fi sọ pé gbogbo ọjà ní ìsìn kò títí pa, torí wípé sẹ́rí social distancing yẹn kò lè wáyé tó bá jẹ́ pé ọjà sì wà ṣíṣí.
Wà ṣíṣí.
Ẹ rí báwa ṣe jókòó nísìn, ẹ rí pa àti maintain social distance.
Awù.
Ṣùgbọ́n ní ọjà, ǹjẹ́ a lè jókòó báyìí láàrin ọjà ká láǹtajà?
Orí ìtàn yín tiẹ̀ máa jókòó lọ.
So fún ìdí èyí, gẹ́gẹ́ bí n tí alàgbà sọ, àdákẹ́ náà, mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, àní jẹ̀bi lórí ìrìn àjò yìí.
Àmín. Kí n tó gbé pè ń bí, wọ́n ní ìlanilọ́yẹ̀, ìjẹ́ ìgbésẹ̀ wà fóun náà pé àwọn ará ọjà tí wọ́n ń pé ẹ má dáhùn jàre?
Ṣe rí, ní ìjọ Sátidé, òun ni a ṣe public enlightenment káàkiri gbogbo ọjà tó wà ní Ìbàdàn land. So adẹ̀sọ́ ṣe tó yẹ pé àfi ààyè pé lílọ tá a lọ, a gbé ní tí wọ́n máa lò, torí a fẹ́ kí wọ́n gbé ike omi sí gbogbo strategic places bí Space FM náà ṣe ṣe síta wọn. A fẹ́ kí àwọn náà ṣe káàkiri orígun orígun ọjà. A tún wá kó ọṣẹ liquid soap tí wọ́n máa fi fọwọ́ àti sanitizer, a kó fún ọjà kọ̀ọ̀kan. Sẹ́wọ̀n pé tẹ́pẹ́ abádọ́jà táwa ní òkè ó yẹ tó kò sí, wọ́n mọ̀ fara kanra wọn.
Awù.
Àti a ṣe ni wípé bàbá ti ń dé ọjà kan, public address system ńlá ni tó jẹ́ pé tó bá ń sọ̀rọ̀ bí wọ́n máa gbọ́ stadium. So kò sí ibi tó lè wà láàrin ọjà kó o má gbọ́. So ní tá a wá ṣe ni wípé tá a bá ti wá dé ọjà kan, tá a bá ti ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́, láti pe bàbá lọ́jà àti ìyá lọ́jà ọjà yẹn, so yóò ti lọ sí mọ́tò tó wà lẹ́yìn, wọ́n ti kó gbogbo tí wọ́n lò fún.
nǹkan ní lílò
Tá a bá ti sọ̀rọ̀ tán bẹ́ẹ̀, àwa kúrò ń bẹ̀ nù. So ti àwọn ńgbà tá a bá kúrò ń bẹ̀ tán, ó ní so bẹ́ẹ̀ tí gẹ́gẹ́ bí ti Dàmọ́lá àbí tó sọ lẹ́ẹ̀kan wípé no, Dàmọ́lá kọ́, ẹni tó pè wọlé
wọ́n wà ṣe
Ẹni tó pè wọlé ń sìn.
wípé àwọn èèyàn wo ò mú lọ́kùnkúndùn tó tọ́ ni máa yẹn wí bí wọ́n ṣe mú lọ́kùnkúndùn tó, torí níta tún ṣe ni wípé aṣọ òṣètò ẹ pé a lo testimonial, a lo àwọn tí wọ́n á ń kọ kínní yẹn tó jẹ́ wípé àwọn tí gbogbo ayé mọ̀ ni. Àwa lò ní Yorùbá nìkan, Haúsá, Ìgbò àti ẹni tí ń sọ pidgin. So wọ́n wá wà lórí àtẹ ńlá tí wọ́n fi ń sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ wípé bí ọ̀rọ̀ ń ṣe ń wọ àwọn kan lára, ibẹ̀ làwọn kan ti ń sọ pé owó ni ẹ mú wá, gbogbo ń tẹ̀ wí yìí kò bá wọn lẹ́jẹ̀ mu.
Tó ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni.
So nítorí bá wọn ju owó lọ, gbogbo ń tẹ̀ wí yìí kò Atúndébì kan lẹ́nìkan wá ń sọ wípé ẹ wo, irọ́ ni àwọn òyìnbó ń pa, wọ́n fẹ́ mú alẹ́ rú ni, kò sí ti ń jẹ́ kóró.
Kọ̀ọ̀kan wọ́n.
So à ń láti so láti lè fi hàn wípé ọ̀rọ̀ tí màá yẹn sọ bẹ́ẹ̀ ni. Ìdí náà nìyẹn tí a fi lo ní tí à ń pè ní multipurpose holistic approach of campaign.
I like that. I like that.
One, A lo what you call group communication. Group communication ò ní n tá à ń lọ káàkiri yẹn láti bá àwọn èèyàn sọ̀rọ̀. Ẹ rí i pé mo lọ ọjà Ìbàdàn, ẹ béèrè pé àwọn ọjà yòókù ńkọ́?
Èmi fẹ́ béèrè, mo fẹ́ kẹ́ ẹ kulẹ̀ ni.
Ṣùgbọ́n tá a wá fẹ́ ṣe ni pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ local government tí ó wà ní outside Ìbàdàn, wọ́n ń bọ̀ wá Ìbàdàn lẹ́nu. A kó gbogbo tí wọ́n lò, a kó fún wọn. Òǹkálùkù ó wà lọ sí local government yẹ.
Ní Títí ẹ̀.
Ntí system tá a fẹ́ kán lò is cluster multi-stage sampling technique. Kí ni mo mean? Ó ní wípé tán bá dé ọ̀dọ̀ wọn, wọ́n á wá pé wọ́n tún ní kó àwọn èèyàn jọ, wọ́n á pe àwọn onísọ̀rísọ̀rí, community development council àti olórí ọlọ́jà kọ̀ọ̀kan. Wọ́n á wá pè wọ́n wípé òkè o, wọ́n enlighten wọn. Àwọn náà wà á padà lọ sọ́jà.
Jà wọ́n lọ bá àwọn èèyàn tí wọ́n.
Àwọn náà wà á yan olórí ní zone kọ̀ọ̀kan, àwọn náà ó bá wọn sọ̀rọ̀. So wọ́n á wá pín tí wọ́n gbé wá fún wọn yẹn sí ìsọ̀rí ìsọ̀rí. So àwọn tí wọ́n bá sọ̀rọ̀ ní ìsọ̀rí ìsọ̀rí yẹn, àwọn náà wà á padà sáwọn tó wà lábẹ́ wọn. Ó ní what we mean by cluster multi-stage sampling technique.
Ṣé yóò kárí, kọmíṣánná? Ṣé yóò kárí?
Kíkárí?
Àwọn ohun tí ẹ fẹ́ pín yìí.
No, sórí ntí àwọn èèyàn wa ń fẹ́, òkè kan rí pé ntí ẹni káwọn máa ṣe ni. So by the time tí wọ́n bá rí wípé n táwọn tó bá ti mọ́ wọn lára tán, o tiẹ̀ ní ìdí àti sọ wípé kínní. So now, Ìyẹn ni number one. Number two, ó ní láti lo mass media, both radio and television. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní use of new media. The mass media, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé we have over 35 stations, both radio and television in Oyo State. And mo lè sọ categorically wípé gbogbo radio stations pátápátá, including Space FM, ó ní COVID-19 jingle tí ń lọ lọ́wọ́.
Pẹ̀lú ògo lọ́dọ̀ lọ.
English, No, Hausa, Yorùbá, Igbo.
Haúsá.
Ní agbára Ọlọ́run, kí ilẹ̀ tó ṣú lẹ́ni, wọn á gba ti pidgin. Tó ti yé. So and mo fẹ́ fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ àwọn aláṣẹ Space FM torí wípé wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà fún wa.
Thank you.
Torí wípé nígbà tá a bá ṣe pé báyìí la ṣe fẹ́, tí wọ́n tún wá tún bù yán gànyàn pé àwọn náà gbọ́dọ̀ bá wa dá sí. So wọ́n ṣe dáadáa púpọ̀. So Ntí à ń wí lórí yẹn, so pẹ̀lú yẹn, kò síbi tó lè wà.
CSR ló pè wọ́n.
Tó bá wà lÓgbómọ̀ṣọ́, wà sá gbọ́ rédíò.
Awù.
Tó bá dẹ̀ ti ń gbọ́ rédíò, wà gbọ́ jingle wa. Tó bá wà lókè Ògùn, wà gbọ́ rédíò, wà gbọ́ rédíò, wà gbọ́ jingle wa. Ẹlẹ́ẹ̀kẹta kò ní social media. The social media, we use all the social media handle, the Facebook ni o, Instagram ni o, Twitter ni o, gbogbo ẹ̀ pátá là ń lò.
Twitter.
So láti lè rí wípé à ń create media hype fún àwọn èèyàn lórí tí a ní wọn gbọ́dọ̀ ṣe, a dẹ̀ rí i pé ìyàtọ̀ ti ń bà yàtọ̀ sí ti tẹ́lẹ̀.
Okay, remember it's Space FM you're listening to, and of course it's John Witemi. Good morning.
Hello. Hello. Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀, ẹ bá ń kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yín. Àmì ẹ ò tí ì kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yín o. Ọ̀dà.
Okay, hello. Yes, good morning.
Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀.
Ẹ̀gúnṣẹ́ olómi yìí, mo kí yín o.
Ẹ ṣeun o.
Mo kí Aláàjì bàbá Bùsàrí, mo kí wọ́n bẹ̀ yẹn o.
Àwọn náà ń kí yín, àwọn olówó àárín wa nìyẹn, wọ́n ń kí yín.
Mo kí kọmíṣánná, mo kí bàbá wa tí wọ́n oní títì fẹ́rìn náà, mo kí àwọn náà.
Good morning.
Mr. Kúnlé ló ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ gba kọmíṣánná wa nímọ̀ràn kan nípa pé n tó délẹ̀ yìí, ẹ jọ̀ọ́, ìjọba ìbílẹ̀ àti ìjọba ìpínlẹ̀ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀, ká má nílẹ́bi wípé ìjọba àpapọ̀ ó slow láti gbégbèsè kan, ó slow láti gbégbèsè kan. Ìgbà míì tọ́lọ́run bá ń ṣe rere fún wa, á pèjì ló ń ṣe. Ẹ wò gbà tíjọba àpapọ̀ ti bọ́dà wípé kí àwọn ìrẹsì ọmọ wọ̀lú wa mọ́. Èmi wá máa ń wò pé tó bá ń pé ìrẹsì sì ń wá láti China wá sí Nàìjíríà, ǹjẹ́ gbogbo Nàìjíríà kan ní òsì ní kíní àrùn yìí tán tó bá pé wọn ti ti bọ́dà tán? Àbí kí lẹ pé mo wí sà?
Ẹ rí sọ́sà.
Hello?
À ń gbọ́ yín ketekete.
Sir.
Nípa wípé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa wo àṣìṣe ẹnìkan, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ gbógun tí tó délẹ̀ báwa bá wà yìí. So ẹni ká má wí pé ẹ ò gbégbèsè kan nígbà ìgbà tí ẹ ti bọ́dà, gbogbo alẹ́ là ń pariwo, là ń bínú pé wọ́n ti bọ́dà, wọ́n ti bọ́dà. Nígbà òun ṣé tí wọ́n fún wa ti bọ́dà bọ́dà pọ̀ níṣìí gbòdì ọ̀bá yọ olùwà níṣìí wá kọ́ níṣìí báyìí. So ẹ jọ̀ọ́, àfọwọ́sowọ́pọ̀ wa làdíìdì torí Nàìjíríà. So ká gbé gbogbo nǹkan ẹni ọ̀dà sí, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan kí Nàìjíríà gòkè ní tiwa.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣeun.
Ẹ ṣé bàbá.
So thank you so much for your time. Thank you for calling.
Ẹ kì í tiẹ̀ ṣe, ẹ rí i pé mo sọ níbẹ̀rẹ̀ wípé kì í ṣe ọ̀rọ̀ òṣèlú ò ní a bá wá síbí rárá.
Awù.
Èèyàn ò dẹ̀ gbọ́dọ̀ fi ẹ̀mí àwọn èèyàn Ká fi máa ṣòṣèlú.
ká fi ṣòṣèlú.
Ẹ rí i pé ńgbà tẹ́ ń béèrè lẹ́ẹ̀kan, ìbéèrè tẹ́ béèrè ló mú mi sọ ohun tí mo sọ, mi ì sọ̀rọ̀ lọ́bẹ̀ rárá. Màá kàn tún fi dá bàbá wa lójú wípé n tí ó wà nílẹ̀ ó ju ọ̀rọ̀ òṣèlú lọ. So n tí wọ́n dẹ̀ béèrè wípé òkè kí ni mo fi ipò yẹ ká ṣe ni. So pẹ̀lú ìyẹn nísìn, láti ẹ̀ ti lè rí result tá à ń fẹ́, a gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ ni. Lára àfọwọ́sowọ́pọ̀ tiwa nípínlẹ̀ Ọ̀yọ́ ó ní UCH tá a jọ fọwọ́sowọ́pọ̀ láti ní diagnosis center ní fún ilẹ̀ Yorùbá nísìn. Tí gómìnà ò bá gbowó kalẹ̀ láti ra equipment yẹn, Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Èkó náà láti lọ́ọ́ máa ṣe test wa, ṣùgbọ́n ní agbára Ọlọ́run, láti àná báyìí.
Látànà.
UCH ní kínní. So àfọwọ́sowọ́pọ̀ ni, kì í ṣe ti ẹnìkan lè sọ wípé kínní, and even kì í tiẹ̀ tún wá ṣe ìjọba ìpínlẹ̀, ìjọba àpapọ̀ nìkan, gbogbo àwọn aráàlú. Tẹ́ bá wò ní pé àwọn tí wọ́n ń rí jájẹ tó ṣẹ́kù, irú àwọn Dr. Busari tá à ń expect àti ìgbúrò látọ̀dọ̀ wọn, òun kálukú tí ń wá wípé káwọn náà dá sí i. A rí àwọn club, association, corporate body tí wọ́n ní àwọn bówó ọwọ́ òkú bá ṣe mọ́ Ní fi bọ́jú.
ẹ fẹ́ bọ́jú.
So ẹlòmíín wá yóò kó sanitizer wá, ẹlòmíín wá yóò kó liquid soap wá. Ṣe mọ̀ pé òun kálukú ń rí ní wọ́n rí ní rí wípé bóyá òṣèlú ni, wọ́n rí ní rí wípé ókè o, kínní ó ń bá ntí yóò tó kan tó nílé tàlejò ni, ẹni tó bá ẹni tó sì dé la rí o.
Àmọ̀tẹ́ tó ń bọ̀. Kọmíṣánná, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí Àmì ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ló taari mi lọ sí ní tí mo fẹ́ béèrè.
Ọlọ́run má jẹ́ kí láburú ọkàn wá.
Àwọn aṣojúṣòfin tá a dìbò yàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn aṣòfin yálà ní òkè àti nísàlẹ̀ àtàwọn ọ̀nàrẹ́bù, àwọn ò tí ì náwó kankan sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àbí bò ni?
Ah, ṣe mọ̀ wípé adìẹ ńlá gùn àmọ́.
ìyẹ́ òjì
So n tó ń kálukú ń ṣe ó ní wípé kóun kọ́kọ́ lọ di constituency òun, kóun tó sọ wípé òun fẹ́ bó bá náwó sí ìpínlẹ̀ Ọ̀yọ́, kò dàbí àwọn tó dìbò yẹn, òun fẹ́ wò wípé kí ló ṣe ńgbà táwọn wà nù ṣòro ni. So àwọn tí wọn àti ṣe, wọn ń sáré bí wọ́n ti fẹ́ ṣe ni, àwọn kan ti ń ṣe, so ti yé yín. So but lórí ìyẹn, mo mọ̀ wípé òun kálukú náà ti ń gbìyànjú.
Àdàjẹ́ àtúmọ̀pè sọ̀wọ́ wájú. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀ sà. Yes sir.
Ọlọ́run ó dùn tì wá o.
Àmì. Orúkọ yín sà?
Orúkọ mi ni Abdulrafiu Abọ́lọ́hún Gbẹ̀rẹ̀ láti Ṣẹ́yìn.
Láti Ìsẹ́yìn, à ń gbọ́ yín ketekete.
Ọlọ́run ó bá wa kó fáírọ́ọ̀sì yìí lọ o.
Àmín.
Kò ní jẹ́ agbára Ọlọ́run.
Amen.
Àmín.
Èmi kẹ̀ rọ àwọn olórí wa, wọ́n dàpọ̀ kí wọ́n bá wa mójútó kinní yẹn kó lè kárí wa. Kó kọjá pé gbogbo local government wọ́n bá gbé sí yóò kárí ilé kọ̀ọ̀kan láti gbádùn rẹ̀ tó rà mẹ́ni tí ń bẹ láre. Ọlọ́run dákun má jẹ́ ó wà lára wa àbẹ̀ lọ́run.
Ọ̀dà àwọn wọ́n ṣèbúrò pé ó ti kárí tí ó fi kan lé kọ̀ọ̀kan.
Amen.
Ẹ ṣe rí, kò lè kárí kan lé kọ̀ọ̀kan. Ohun tí ìjọba ń ṣe káàkiri àgbáyé ó ní wípé wọ́n ń fi àwọn kìíní ṣe atọ́nà fún wa ni. Tí wọ́n bá wọ́n ní ẹni tí ó fúnni ní bí a ṣe tó fún ọ lóúnjẹ jẹ, ó yàtọ̀ sí ẹni tó kọ́ ni bí a ṣe rí ọ̀nà tá a gbà jẹun. So if nǹkan bá sọ pé wọ́n fún wa, kò lè last, á lò tán. Tó bá tán sáà, ìjọba náà láti máa retí kó padà. So wọ́n fi ń ṣe àpẹẹrẹ pé ọ̀nà tá a tọ̀, àwọn tá a lè ṣe, tá a nílò lélẹ̀.
àwọn nǹkan tá a nílò,
So ó jẹ́ pé ó gbogbo àlọ́rọ̀ yìí kàn. Ìjọba nìkan, agbára ìjọba nìkan ò lè ka. Gẹ́gẹ́ bí kọmíṣánná ṣe sọ wípé àwọn èèyàn wọ́n náwó síjọba, ìjọba ìpínlẹ̀ wọ́n náwó síjọba àpapọ̀. Bó ṣe yẹ kí gbogbo wa ó ṣe nìyẹn. Àwa náà lè náwó sí àdúgbò táwa náà ń gbé. Fún àpẹẹrẹ, bóyá à ń gbé nu estate tó ní ìloro àti wọlé jáde, a lè gbé korobá omi síbẹ̀ ká fọṣẹ sí, a lè gbé síwájú ilé wa, ẹni tó ń lọ tó ń bọ̀ tàbí ẹni tó fẹ́ wọlé wa. So àpẹẹrẹ náà fi ń ṣe fún wa. Tá a bá retí pé ìjọba ò pín kan wá, in the next one month ó lè má dọ̀dọ̀ ẹlòmíì ká tiẹ̀ níjọba lágbára àti pín, torí ìjọba ò lè kan gbogbo àtàn lóye ọjọ́ kan náà, but wọ́n lè kàn wá pẹ̀lú àpẹẹrẹ tá a bá ń ṣe fún wa. Àpẹẹrẹ yẹn ló yẹ káwa náà káwa wo àwòkọ́ṣe ẹ̀, káwa náà ò ṣe ní agbègbè tá a bá ń gbé.
But then I would like to ask the Honorable Commissioner, and of course later on Dr. Bayo Busari should also please answer this question. About concerning the curfew, the curfew in Oyo State, does it have to do with the borders as well? While the curfew is on in the state, can people still travel interstate? Probably if they're going to a particular state, can they go through Oyo State within that 7 p.m. and 6 a.m.? Because they might not have business in Oyo State. And probably the state they are going to and they are coming from is not under a curfew, but they need to go through Oyo State. Can they pass through at the curfew time?
As far as we are concerned, the vehicle that we allow will be vehicle that carry perishable goods and food items. Do you understand what I'm saying?
Yes, I do.
And Dr. Busari, concerning
For instance, now you cannot come from you cannot claim that you are going to Lagos.
Because Lagos is on the lockdown.
You cannot say you are going to
Ó sì ó kọjá agbára tìjọba ìpínlẹ̀ wọn gan.
Even Kaduna is on lockdown.
So it is.
Rivers is on lockdown.
And yeah, Port Harcourt, that's Rivers. Yes.
So kò possible wípé o ní ẹ ó fẹ́ kọjá nípínlẹ̀ Ọ̀yọ́, níbo lo fẹ́ lọ?
Then how do you even prove that you are not going outside?
Is either you go to Ogun or you go to Lagos.
Or Lagos.
And even Ọ̀ṣun náà ti border. And mind you, láti last week ó ní wọ́n ti sọ pé kò gbọdọ̀ sí, ní federal government ti gbófin pé kò gbọdọ̀ sí interstate Movement.
movement.
So where are you going?
That's a good question you be asking them.
Ṣùgbọ́n títí bọ́dà Èkó àtọ̀ṣun àti ti Àbújá àtògùn, aago 11 alẹ́ èní níjọba àpapọ̀ pé yóò bẹ̀rẹ̀. Ìyẹn ni pé àwọn èèyàn sì lè rìnrìn àjò láàrin ìsìn yìí sáago 11 alẹ́, tá a bá gbọ́ wọn yé dáadáa.
Adédàmọ́lá, ẹ jẹ́ á bi ara wa báyìí, níbo la ń lọ?
During this COVID-19.
Ibi tó wà, wọn láìsàn wà ń bẹ̀. Ibi tó ń lọ, wọn láìsàn wà ń bẹ̀. Kí ló ń lọ ṣe? Kí ló fẹ́ lọ mú? O ò tí ì ní sọ fẹ́ lọ ní lọ́ọ̀ni.
Ó ti ní tó wá fẹ́ lọ pín.
tó Fẹ́ lọ pin lọ́ọ̀ni. Ìbéèrè tó yẹ ká máa bira wa nìyẹn, bí kò àsìkò tá a wà yìí, tí a bá fẹ́ tanra wa jẹ lókù o. Ṣé ẹ rí, tó bá yẹ pé èèyàn ń dẹ́tẹ̀, ojú wa rí. Téèyàn bá rọ, ojú wa rí. Tí wọ́n bá rọ pé bẹ́ẹ̀ bá rọ, ọmọ ràn, ojú ò rí. Ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí, atẹ́kùn tó ń jáde lẹ́nu wa, ó ní tá a sọ pé ó léwu. So a sì mọ ẹni tí kinní ń bẹ lára rẹ̀ tí ò bá tí ì ní àpẹẹrẹ tá a lè rí. So kí n láti sọ pé à ń wá lọ? Èmi àtẹbí mi, a ní plan tẹ́lẹ̀ wípé á jàǹfààní pé ìjọba ní ká gbélé, á bọ̀ sí ìlú òdì kejì, ká lọ lu àsìkò yẹn ń bẹ̀. Nígbà táwọn tá a bá sọ̀rọ̀ lọ́nà sọ pé àwa náà kálukú tilẹ̀kùn mọ́lé nílé rẹ̀ ni o. So àwa wo bẹ̀rẹ̀ pé kí la wá fẹ́ lọ sí ibi tá à ń lọ, ilẹ̀kùn láti ń bì, tá a bá débẹ̀, ilẹ̀kùn náà lálọ́ tì mọ́rí. So what's the point?
But if I'm going to ask, sir, if some people decide not to obey the curfew, and then they are being caught, like five boys just walking and strolling from one place to another at about 10 p.m., and then the enforcement agencies decides to arrest them, what is the penalty?
And the security subcommittee will decide what to do with such people who decide to flout the order of the
Who flout,
Ṣé torí pé kò tí ì sófin?
So there's no penalty as we speak.
No.
In Ekiti State, there is. Because I listened to the broadcast made by the governor of Ekiti State, and he said anybody that flouts the law is liable to be committed to a prison term of 6 months.
State governor.
Tí wọ́n ti sọ́dọ̀ òfin bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe rí ẹ ní àsìkò tí ẹ rí i pé òfin fún ààrẹ àti gómìnà lágbára láti
Yes. Just make laws without the House of Assembly.
Emergency situation la wà.
Yes.
Ètò
Emergency, they don't need the House of Assembly to make the law.
A gbọ́dọ̀ tanra wa jẹ. Àsìkò tá a wà yìí, àsìkò kọba ò lé ni. Because n tó ń ṣe wá kò ń ṣe pé orílẹ̀, kò ń sọ̀yọ́, kò ń ṣe Ìbàdàn nìkan, kò ń sọ̀yọ́ ṣe, kò ń ṣe Nàìjíríà, kárí àgbáyé. As we speak, 100, more than almost 200 countries ní kinní ló ń bá fínra, almost 200. So ó túmọ̀ sí wípé etí la fi ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ti ń fojú rí i. So and the only way tá a fi lè dẹ́kun kinní òun náà ni pé kó má tún ràn látara ẹnìkan sí ẹlòmíì. Tó wáyé pé ẹnìkan tó bá ti mú, tó bá ti dúró síbi tó wà, tí apá ìwòsàn bá ti ká, ó ti parí nìyẹn. Ṣùgbọ́n tí ó bá ń ṣe pé ó bá ń fì káàkiri, ìgbà tí kọmíṣánná bẹ̀rẹ̀, wọ́n sọ̀rọ̀ ẹni tó wọlé láti Amẹ́ríkà tí wọ́n ló dúró sí area kan ní ọ̀nà àrà. Tó bá jẹ́ pé àwọn tó lọ ń pọnmi níwájú ilé ẹni yìí, tí wọ́n bá jọ nífìnra kínra, ẹ wo yẹn tí kinní ó ti ràn. So n tó ṣe control ni tá a bá ṣíra ló gẹ́gẹ́ bí ìjọba ṣe là sílẹ̀ fún wa. Ṣùgbọ́n tá a bá wò pé kò kàn mí, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní New York nísìnyí. Ìjọba, gọ́vnà New York, ó ti sọ pé kò sí ní tí ń jẹ́ ẹnìkan rìn káàkiri tẹ́lẹ̀, because àwọn náà ń fi ọwọ́ ẹ̀rẹ̀ hẹ̀hẹ̀ mú wọ́n tẹ̀lé pé wọ́n ó kó bá àwọn ẹlòmíì. So ọ̀rọ̀ tó wà ńlẹ̀ wípé bóyá gómìnà lọ sílé ìgbìmọ̀ asòfin àbí ààrẹ ń lọ sílé ìgbìmọ̀ asòfin, òfin ó fààyè sílẹ̀ pé ẹ lè pàṣẹ báyìí, you can now go back to assembly.
That's later.
Later kan lọ ratify ní tẹ́ ẹ ṣe. We are not in emergency situation torí pé a ò declare state of emergency ni. Under emergency situation la wà. So ó yẹ kí gbogbo akájé kó yé wa gẹ́gẹ́ bá ti ń sọ sẹ́yìn láti bí ọ̀sẹ̀ 4, 5, 6 sẹ́yìn. Ó yẹ tó bá yẹ pé gbogbo yẹn la bá ń tẹ́tí sí, àwọn tó tún ṣe àpèjẹ wẹ̀mú, ìka níwọ̀n.
Ìka ni wọ́n.
Ẹni bí.
Torí pé wọn ò lọ sílé ìwòsàn kí wọ́n lọ gba certificate para wọn yá kí wọ́n tó kóra wọn jọ. That is it. Ní Ruge, woman kan tí wọ́n ló lọ attend wedding program, ó lárùn lára, about 44 people ló kóran. Ó wá láwọn èèyàn ń pè ní terrorist. Of course, àwọn ẹni rẹ̀ láti pè torí pé tí wọn ò fẹ́ ló wá kó bá wọn, but at the same time, I blame àwọn tí wọ́n kóra wọn jọ náà pé kí làwọn náà tó kóra wọn jọ fún. Ẹ rí i pé commissioner sọ̀rọ̀ kan pé tó bá ní ọba obìnrin lágbáyé pọ̀, tó bá níyàwó tiẹ̀ lọ, wọ́n máa wá káàkiri. So ibi tó ràn bá jókòó sí, ẹ jẹ́ kó ràn dúró síbẹ̀. Ẹ̀mí kan ìwà náà lọ́ máa fa dìlọ́dìlọ́ lẹ́sẹ̀. So ààrẹ, gómìnà lágbára, ààrẹ lágbára láti pàṣẹ lásìkò tá a wà yìí láì tí ì lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin, torí tí wọ́n bá ní wọ́n lọ gbé ilé ìgbìmọ̀ aṣòfin yóò pẹ́. Ẹ wo tó ń ṣe National Assembly, in a day náà pass law tó yẹ pé ordinarily kò yẹ kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, torí àsìkò tá a wà òun ló jẹ́ kí ó rí báyẹn. So a tún ń fẹ́ lè rọ àwọn èèyàn wa, ẹ jẹ́ ká tẹ́tí sí ní tíjọba ń sọ. Tá a bá ti tẹ́tí, tá a tẹ̀lé, àrùn yìí kò ní pẹ́ tí ó kúrò ní àárín wa.
We have a question. I'm sure you're going to ask it in Yoruba.
Kó tó di pé màá béèrè, a fẹ́ lọ ṣèkéde àti ìpolówó ọjà.
Okay.
Ẹ jẹ́ àfẹsẹ̀ kan yabẹ̀, tá a bá dé padà, à ń padà. Jẹ́ ń wí tèmi, ìkànnì rédíò Space 90.1 FM, ẹ kú kalẹ̀.
Off at 9 a.m. We're getting to our home stretch at this point. In the studio is Dr. Wasiu Olatunbosun, the Honorable Commissioner for Information, Culture and Tourism for your state government. And of course, we have in the studios a very, very lovely analyst, a friend to the studios and to the house, Dr. Bayo Busari, in our studios this morning. But I would like to ask a question before, because we're on the home stretch right now. We have just a few minutes left. Both our guests this morning, I want to call your attention to the fact that in Lagos there's a total lockdown. And of course, the enforcement agencies are making sure that people obey the rules that are being brought down because of the coronavirus. But we've also had information, we've seen videos, and we have authentic information that these people that are to enforce the law are overzealous. They have been overdoing what they have been asked to do. Now that there's a curfew in Oyo State, would the people that have been told to uphold these laws, won't they do the same? And then if they do, what is the compensation for the effect? Yes, has been affected.
Ní àfikún, ọjọ́ Àbámẹ́ta Sátidé, a wà ní Ìyàgànkù nínú ibi tó ń ti àwọn èèyàn mọ́, àwọn èèyàn tí ń bẹ níbẹ̀ lé ní 30 tí ń bẹ níbẹ̀. Nínú ìwádìí ajẹ́ wọ́n jẹ́ kó dímọ̀ fún apá àwọn tí wọ́n kó lóru lálẹ́ mọ́júmọ́ ọjọ́ Àbámẹ́ta, àwọn ọmọ tí ń dún lẹ́gbẹ̀gbẹ̀ títì. Tó bá jẹ́ pé èèyàn kan ti ní láàrin wọn, ká sọ pé nìkan ti ní la, ǹjẹ́ ò ní kó ran àwọn tó kù? Nígbà wọn bá wá tú wọn lẹ̀, tí wọn ò ní lọ máa ṣe ìtànkálẹ̀ irú nǹkan báyìí? Fẹ̀kàn tẹ́lẹ̀, ọjọ́ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ pé ìséde yóò bẹ̀rẹ̀ kò tí ì bẹ̀rẹ̀.
Ẹ jẹ́ n kọ́kọ́ correct yẹn. Before now, wọ́n ti sọ pé kò sí night clubbing. Kì í ṣe pé kò ti bẹ̀rẹ̀.
And that was a speech from the governor himself. Yes.
Pé night clubbing, pé kò
Ìjáde alẹ́ wọn lọ mọ́.
Ìyẹn láti last week wọ́n dẹ̀ ti sọ yẹn. So anybody tí wọ́n bá tó bá tún wọ́n jáde alẹ́, àkóbá gáfárà ni. Ìdí tó fi jẹ́ pé àwọn òbí, àwọn náà níṣẹ́ ṣe nìyẹn o, láti rí i pé àmójútó àwọn ọmọ wa. So ọmọ tí ó bá ń jáde tí ó lọ dó lẹ́sẹ̀ títì lálẹ́ tí wọ́n mú láago 1 òru, ẹ jọ̀ọ́, for God's sake, kí ni ó wá débẹ̀? So lórí tí my brother tí wọ́n that he has about the overzealousness of our security operating agencies, and that's, I would say that we will try as much as possible, and or let me say we are trying to minimize it to the barest minimum. For instance, for a couple of days now, the man in charge of the security, Kompo Wosheni, happened to be a retired commissioner of police. So they have been giving in-house training and briefing to all our Security agencies who are going to be involved in this exercise. So, but having that, we cannot rule out. That's the reason why I said we are going to reduce it to barest minimum. So with the training, with the proper briefing before the exercise, we are not expecting any security officials to go out of his way to maltreat the So, and if it happens, they have our line, they have our number that don't use the security now, but don't use the 615.
The citizens.
Because that one goes to the security, I mean, Yeah, under composition.
Arsenals.
Then you can as well call the EOC lines. So 080 95 39 4000, 080 95 39 4000.
Ṣẹ́yọ kan tó wà ní.
080, the second one, 080 95 86 3000, 080 95 86 3000. Ẹ rí i pé nọ́mbà tí mo pè jáde fún Òun náà ni wọ́n máa ń pè ká sọ wípé wọ́n ń kẹ́fìn bí ara wọn ṣe ń ṣe, pé bóyá àwọn ti lùgbàdì Kòró.
Ó rọrùn. àrùn yìí.
So ibẹ̀ yẹn, we call it emergency operation center. So irú information báyẹn tí wọ́n bá gbà, tí wọ́n á pe ẹni tó wà ní in charge security pé báyìí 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 ló ṣẹlẹ̀.
That this is going on and this is going on.
So and ẹ jẹ́ kí n tún wá sọ fáwọn èèyàn wa kí wọ́n jọ, wọ́n ti ń abuse àwọn line yẹn tó ti yé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí àwọn tí nǹkan ṣe gangan kán ní àǹfààní láti bá àwọn tó wà ń bẹ̀ yẹn sọ̀rọ̀.
Àwọn ní kán pè.
Ẹlòmíì ó kàn pè àní akínyìn ni o.
Ẹ kú iṣẹ́ o.
Ẹlòmíì ẹni á pè, ẹlòmíì ó pè, yóò ní wípé ṣe ṣú ọ̀pẹ́ ìṣiṣẹ́ ń bẹ̀ yẹn. Tí wọ́n bá ṣiṣẹ́ síbi tó jókòó sí ló ti mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́.
Oríṣiríṣi.
Ẹlòmíì yóò mọ flash, yóò ti mọ flash nọ́mbà yẹn. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, à ń fi àsìkò ibẹ̀ ẹ̀yin èèyàn wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jọ̀ọ́, nọ́mbà yẹn, ẹ jẹ́ ká lò bó ti yẹ ká lò.
Ẹ jẹ́ kí n sáré fi àǹfààní yìí tún àwọn ojú òpó òun pè fáwọn tí wọ́n ṣẹ̀ mú báírò àtìwé. Ojú òpó àkọ́kọ́ tí ẹ lè pè, 08095394000 tàbí 08095863000.
Tán bá tún rí, tán bá kẹ́fìn pé ẹnìkan dé láti ìlú òyìnbó, ẹ ọ pé àwọn rí pé rìn kínní, wọ́n lè pè náà wípé Torí ẹnìkan wà tó jẹ́ pé àwọn ará kan, àwọn tí wọ́n sáré Nàìjíríà, wọ́n dé sí side ibì kan ní Àkóbọ̀, àwọn ará àdúgbò ló fi gbé ta tí wọ́n pe nọ́mbà yìí.
Wọ́n lè pe nọ́mbà yìí náà. Ká má kó bá wọn.
So ni àwọn surveillance team wa fi lọ síbẹ̀.
Tó.
Okay, those numbers rolled.
Igi gogoro mọ́ gún mi lójú.
Àtòkèrè ni o.
Those numbers rolled out are strictly emergency numbers, the EOC centers. So if you feel like anybody has the symptoms of coronavirus or that seems to be acting funny, those are the numbers you can call for emergency only. And if you think you're being maltreated by any of the law enforcement agencies being pulled out, please, those numbers are also for you to call to lay your complaints.
And 615 as well.
And of course, you can call 615 to lay your complaints.
And the lines are toll free.
Ọ̀fẹ́ ni.
Ọ̀fẹ́.
So once you call those
Ntọ́jọ́ máa pè nù.
It's for free. Yeah, they know it's for free.
Ntọ́jọ́ máa pè nù.
At this point, we want to say a very big thank you to everyone that's tuned in and joined us along the way while this program has been on. Jẹ́ n Wí Tèmi, the special edition for this morning. And of course, we want to say a very, very big thank you to Dr. Bayo Busari, that is always here as an analyst on Jẹ́ n Wí Tèmi. And of course, our biggest thank you, the entire management, we want to say a very big thank you to Dr. Wasiu Olatubosun, the Honorable Commissioner for Information, Culture and Tourism with the Oyo State Government, for honoring our invitation this morning. Thank you so much for being here, sir.
Tó bá máa pọ̀ gbogbogbò ẹ̀jẹ̀ àjọ gbé.
Yes, my parting shot.
Yes.
I think I will say a big thank you as well to the MD, Otunba Deji Oshibogun, for giving us this opportunity, for bringing this magnificent building to Oyo State. So, and the entire management team, and also these wonderful presenters, you anchor this program wonderfully.
Thank you so much, sir.
We appreciate that on behalf of and my good brother, Dr.
Thank you.
Busari. I really appreciate his contributions as well. So, on behalf of the state government, and I mean, on behalf of Governor Seyi Makinde and the entire people of Oyo State, we thank Splash and Space FM for giving us this opportunity to come and educate our people. Yóò mọ ju wa ṣe o.
Àṣẹ.
Iléeṣẹ́ yín ò ní jóná.
Àṣẹ. Ẹ ṣeun gan. Tó bá pé gbègbè gbé ẹjẹ́ àjọ gbé ká má bàa gbé sẹ́yìn kò lè wa. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ náà tó bí a lè ríbi ṣe dáadáa. Dókítà Báyọ̀ Búsàrí, ẹ ṣeun gan. Kọmíṣánná, ẹ ṣeun, ẹ kú rìn iṣẹ́ ìlú ẹ̀ ní jẹ̀bi bọ́ ọbẹ̀ ẹ. Ọlọ́run tí ń bá yín ṣe kò ní padà lẹ́yìn yín. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn tá a jọ ṣe papọ̀ náà tó fi dùn tí lọ́gbọ́n fi kàn sí látòkè lọ́hùn. Títí ìgbà míì tá a jọ pàdé, Adédàmọ́lá Olóyèdè, ọmọ bàbá Olómiyè olórúkọ tèmi jẹ́, mo dágbére pé ó dàbọ̀.
And my name is Lekan Moshebi. Thank you for being with us. Stay tuned to Space FM for more interesting programs. We'll take you back to regular programming and don't go nowhere.